DJ Babji.
Bàbá.
Ẹ rí i pé gbogbo wọ́n ní gbogbo nǹkan pẹ̀lú àníyàn ni.
Pẹ̀lú àníyàn ni o.
Ẹ tíjé, ẹ jẹ́ àfikún ní ìsibẹ̀. DJ Babji.
Bàbá.
Ẹ bàbá tó ń kọrin sìn.
Bàbá yẹn.
Wọ́n sọ ọ̀rọ̀ kan.
Bọ́n ni kí ló wí?
Ètí wọ́n dẹ̀ sọ yẹn, mo fẹ́ mọ̀ bóyá wọ́n parọ́ àbí wọ́n sòótọ́.
Ah, ó dà, wọ́n gbọ́ yín.
Wọ́n ní inú ò ní bí ọmọdé títí kò fowó dáná. Ṣé àlè rọ́mọdé tí ó kàn kówó tí ó rò pé wò ó, bàbá mi kò lè bẹ́, ìyá mi kò lè bẹ́, nìkan mo lè bẹ́ jùà?
Sẹ́rí bàbá ẹ̀ tí ò lè bẹ́ yẹn, ìyá ló kù tó máa bá ń bẹ̀. Torí ẹni tí bàbá ẹ̀ tí ò lè bẹ́ yẹn tó sọ fún bàbá pé bàbá ò lè bẹ́ títí tí kó lóun lọ fowó òun kó fẹ́ fowó dáná, òun wá wò pé bàbá òun ò lè bẹ́, bí bàbá òun ò bá tó bẹ̀ òun á fowó dáná. Á bá ìyá ń bẹ́ o. Aláàjì, ẹ má jẹ́ parọ́ fún yín.
Lóòótọ́.
Bọ̀ òun náà ò ní wúwo ṣùṣùṣùṣù kó fowó dáná torí ọmọdé mowó, ọmọdé mowó. Bàbá yẹn mọ̀ ń tọ́ sọ.
Ọmọdé mọ owó.
tọ́ rí. Ọmọdé lówó mọ̀.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí abala kejì lórí ètò yìí. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé à ń padà bọ̀.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ sọ fún yín pé àní pẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
A ti wá dé sórí ètò báyìí. Ọ̀rọ̀ tá a dẹ̀ gbé wá, nǹkan tó tún ní í ṣe pẹ̀lú pé ká tún jọ dá sí náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ kúkú mọ̀ pé nítorí ká lè sọ̀rọ̀ òun la fi máa ń gbé ọ̀rọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti gbé ọ̀rọ̀ dé, ó ti dóúnjẹ fún etí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ ti dóúnjẹ fétí, ó ti di nǹkan tí gbogbo ayé máa dá sí.
Tó máa dá sí o.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé níbi tẹ́ bá ti ń gbọ́ wa.
A kí yín o. A kí yín o. A kí yín.
Ẹ jẹ́ á ṣe báyìí tọ̀tẹ̀ yìí, ká polówó ọjà náà, ká tiẹ̀ tó ṣe nǹkan kan.
Báwo ká Ọ̀dà. Ká tó ṣe nkankan.
Ẹ jẹ́ á dókè lọ́hùn.
Ọ̀dà.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Iléeṣẹ́ OEA, àwọn lọ̀gá o, àwọn lọ̀gá tó ká kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà lẹ́yìn ìgbà tá a ti polówó ọjà tán.
Ẹ kí gbogbo wọn.
Ṣùgbọ́n ẹ wá bọ̀ jẹ́ ká gbàgbé láti jẹ́ pé nọ́mbà iléeṣẹ́ OEA ẹ jẹ́ á fún yín gẹ́gẹ́ bí ìṣe wa.
Ẹ jẹ́ fún wa.
Ẹ̀yin tó wáyé pé ẹ ṣì ń wò pé à nọ́mbà wo lè wá lè fi bá ẹni tó ní iléeṣẹ́ gangan sọ̀rọ̀: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó kí a gbéra ká tẹ̀síwájú.
Ẹ̀yà tẹ̀.
Ká wá mú ètò níbi tó yẹ ká ti mú.
Lóní rabaji gan.
Lórí rabaji gan. DJ Babjé.
Bàbá.
Mo fẹ́ kí ìsìlẹ̀ sọ pé ẹ lè ṣe, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ jẹ́ ó máa. Mo fẹ́ sọdọ̀jọ́ tẹ̀ ní lè kọ́, torí lọ́jọ́ yẹn ṣe ẹgbẹ́ tẹ̀ bá fẹ́ ṣe party, èèyàn máa ń pe olórin. Ẹ̀yin dẹ̀ ní star artist wa tá a máa pè lọ́jọ́ yẹn. Ẹ já lọ kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí rédíò.
Ẹ mọ̀.
Ọjọ́ tí ẹ̀ ní lè kọ́ ìlọ́jọ́ tí màá sọ fún yín, tí mo sì mọ̀ pé ẹ̀ ní lè kọ́ lọ́jọ́ náà.
Àwa jọ yín lójú lọ́jọ́ náà.
Ah, kò tiẹ̀ sí kọ̀ ni. Ah, lọ́jọ́ ìnáwó lọ́lí màmá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mi ò bí yín dáa. Eléyìí èsì pé wọn bí yín dáa. Mi ẹ mọ̀ pé kò ṣeé kọ̀ ni.
Ó yé mi. Kò ṣeé kọ̀ ni.
Wọ́n ní kò ṣeé kọ̀ lórúkọ tí wọ́n ń pe fá.
Bẹ́ẹ̀ ni.
Tó bá di ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ lọ́lí màmá, kò ṣeé kọ̀ lórúkọ tá a pa àwọn ìyá mi òṣòro ń gà.
Àwọn ìyá yóò ṣòro ń gà, kò sí wàhálà.
Kò ṣeé kọ̀ ló ń pọ̀ fún.
Ẹ má pọ̀, ẹ má pọ̀ fọ̀.
Kì í má pọ̀.
Ẹ má pọ̀ fọ̀.
Ọ̀dà.
Torí mo rí pé ó ti ń gùn yín báyìí.
Ẹ já lọ
Ó ti fẹ́ máa rédíò ti ń bọ̀.
Ẹ ṣì fẹ́ kí Ẹ já lọ kí gbogbo àwọn tí ó já àwọn ará lé.
Àmọ́ ẹ má wọrí. Bẹ́ẹ̀ ni o.
Bí wọ́n ṣe ń wọlé sórí ìlà, òun náà làwọn náà kí wọn káàbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Senior prophetess Mama J.
Màmá.
Wọ́n ti wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Akínyìn.
Akíyàn kí ẹ pé káàbọ̀ sórí ètò.
Akínyìn, ẹ káàbọ̀.
Àwa kí Mrs Bọ́lá jókòó, àkí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Akínyìn o, ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀.
Bákan náà la kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Georgia.
Akí great grandma láti UK.
Bẹ́ẹ̀ ni o.
Ambassador Mọ́jì ó bàjẹ́.
Agbọ́rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn. Akí wọn káàbọ̀ láti Amẹ́ríkà.
Amẹ́ríkà.
A wá lọ sí ọ̀dọ̀ ìyálọ́jà wa, Mrs Taiwo láti Republic of Ireland.
Ireland.
Wọ́n fẹ́ QH Radio dénú látàyè tipẹ́tipẹ́ ni o.
Látàyè tipẹ́tipẹ́.
Akí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà, akí ẹ káàbọ̀ sí orí ètò yìí láti Republic of Ireland.
Ẹ káàbọ̀ màmá. Ẹ káàbọ̀ màmá.
Ẹ̀yìn lẹ́yìn ìgbà náà, àwa kí DJ Babs.
Ẹ lè
Ẹ ti fògùn mú mi, mo tún fẹ́ máa kí ẹ̀yin tẹ́ ń kí àwọn èèyàn tẹ́mi náà tó wá ń kí.
Ẹ má kì mí.
Irú kílẹ̀ àwa lò léde tá a gba ilẹ̀ kìíní.
Ẹ má kí mi. Ẹ má ti kì mí. Ẹ sọ yóò ẹ lè kí mi nìyẹn o. Kò sí wàhálà.
Ẹ lè kí yín, kò ẹ ò lè kí yín.
Kò sí wàhálà. Ẹ mo ẹni pé mo sọ fún yín pé ẹ̀ ń ṣèyàn mẹ̀sọ̀ wọ́n àwọn èèyàn rò bí àmọ́ wọn.
Kí kákú mọ̀ pé gbogbo ẹ ti dàrú.
Ẹ
Kákú mọ̀ pé ó ti dàrú.
Kákú gbà ká gbà kó ti dàrú báyìí.
Àti Fadékẹ́mi láti UK.
Láti UK o.
Akíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Akíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn.
Bákan náà la kí Mrs Ọlábímpé àti Mrs Abibat. Akísànúwà, senior advocate of QH Radio.
QH Radio.
Ìyẹn Mrs Abraham àti Mrs Monique Akínpẹ̀lú.
Ìlọ. Akínyìn o, màmá. Akínpẹ̀lú.
Yáàfin Akínpẹ̀lú, akíwọn, àti Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Akínyìn o.
Akí Mrs Sofiat pẹ̀lú Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, Mrs Margaret Agboola, grandma làwọn láti UK, akíyàn káàbọ̀. Adẹ̀kí Mr Moses D1 láti France.
D1, Bẹ́ẹ̀ ni, akí wọn.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
Akínyìn o.
Akíyàn pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Aidi Nobu, Yèyé Oge QH Radio, akíyàn pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí Mrs Ọmọwá pẹ̀lú Alájà Daudu, akíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Bákan náà la kí Mọ́rìmí Àjàǹṣòro, Yèyé Èkìtì.
Ìyé Èkìtì.
Mọ̀mọ́ tó jẹ́ pé wọ́n ìgbégẹ̀ sí lọ́dọ̀ tí wọ́n ìbèsù lápá kan.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, akínyìn o màmá.
Mọ̀mọ́ tó ajíyá yí gbẹ.
Ó kún o.
Ní òṣùká òṣùbá yín rè.
Ó kún o.
Kí ni ń kún?
Omi
Ẹ wo, ẹ má jẹ́ kí mọ̀mọ́ tó máa bínú sí Èkìtì sí mi o.
Ẹ yóò gbọ́ Èkìtì.
Mo ti sinmi. Ẹ má fi tiyín kó bẹ́ẹ̀ mi.
Èmi ti gbọ́ Èmi ti ń gbọ́ báyìí.
Ẹlẹ́sẹ̀ kan nìyí bíi jìgàn jìgàn nìyí bẹ́ẹ̀ ṣe wà nínú stúdíò wa yìí, ẹ̀yin gẹ́gẹ́ jìgàn.
Ó kún òye Èkìtì.
Ẹ má dáwọ́ Ẹ wò mí, ẹlẹ́sẹ̀ méjì lèmi, ẹlẹ́sẹ̀ kan yín, ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ méjì ní dàtí.
Ṣé kò ṣẹ́ dálẹ̀? Iye Èkìtì ní dàbá ti ń kí àwọn káwá ó kún o.
Ẹ máa da tí ò ṣe é lẹ̀ o. Tó àwa kí ọmọ jagun láti Libya, adẹ̀kí ẹlẹ́gbàá àgbà Ẹlẹ́gbàá àgbà.
Akí wọn. Ẹ̀gbọ́n àdúgbò.
Ẹlẹ́gbàá àdúgbò.
Ẹ̀gbọ́n àdúgbò.
Ojúbà dẹ́rùbọ̀mọ̀ Mr Ayékòótọ́.
Ayé kò tọ̀.
Àkíwọn adèkí Alhaji Tajudeen Adio káàbọ̀ láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà kí.
Alhaji Tajudeen kejì, Alhaji Tajudeen ti láti Verona lórí orílẹ̀-èdè Italy. Àkí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, àwọn ti Napoli like Lagos nílùú Talo.
Láti Verona.
Alájà Bùnmi àti ìyá àwọn boys, àkí ẹ pé wọ́n káàbọ̀ sórí ètò. Àwa padà sọ́dọ̀ mọ̀mọ́ ọlọ́jọ́ òbí tó ń bọ̀ lọ́nà.
Àkí màmá.
Bí ọjọ́ ṣe ń súnmọ́ làwọn náà súnmọ́ wa, bọ́jọ́ ṣe ń súnmọ́ làwọn náà súnmọ́ wa.
Màmá. Àkíyìn o.
Tó akímọ̀mọ́ ọlọ́jọ́ òbí pé wọ́n kú ìmúra sílẹ̀.
Àkíyìn.
Ìyẹn Lọ́lí Mama.
Lọ́líṣíọ́s mama.
Ìyá rere gẹ́gẹ́ bí Grandma àfẹ́ ṣe fún wọn.
Ìyá rere.
Á dẹ̀ kí grandma àfẹ́ fúnra wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Àkíyìn o.
Akí Jọ́lí Mama.
Àkíyìn o.
Akí Lọ́lí Mama.
Àkíyìn o.
Akí Lọ́lí Mama.
Àkí wọn, àkí wọn, wọn kú múra sílẹ̀ ọjọ́ òbí wọn tó ń bọ̀ lọ́nà. Àwa alábàáṣe náà tó jẹ́ wípé abólóde fẹ́ lójú làwa náà, àkí wọn torí ọjọ́ yẹn, kí pẹ́pẹ́yẹ tiẹ̀ tó pẹ́pẹ́yẹ kékeré ni, lion máa pọ́n mọ́, lion ló máa pọ́n mọ́, kì í ṣe pẹ́pẹ́yẹ mọ́ báyìí. Màálù gan á pọ́n mọ́, gbogbo ohun tó mí á pọ́n mọ́. Alájì, lọ́jọ́ yẹn ǹjẹ́ wẹ́tẹ́ màálù àpọ́n mọ́. Àyè wa a máa sún ogun ilé sẹ́yìn ni màálù àpọ́n mọ́ pẹ́pẹ́ ẹ̀yẹ ẹ̀yìn ní pẹ́pẹ́yẹ pẹ́pẹ́. Èèyàn tó bá kéré nú ayé ní pẹ́pẹ́yẹ máa ń pọ́n mọ́ o. Lion àpọ́n mọ́. Ó dà, giraffe ẹ̀rí bóyá gùn tó, bóyá tóbi tó, àpọ́n mọ́.
Tó a jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀, lẹ́yìn ìgbà tá a ti kí Lọ́lí Mama tí ẹ jẹ́ ìyá ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ lọ́nà, ṣé ẹ pa sọ fílẹ̀ kẹ́pá alájà Bùnmi?
Bẹ́ẹ̀ ọjọ́ kejì làwọn.
ọlọ́jọ́ ìbí
Àlọ́sẹ̀ yẹn sẹ́ máa fọnú ni. Máa dìídì lọ fọnú weekend yìí gidi.
Tó ọ̀ya kẹwàá kí àwọn ará lè ká.
A kí gbogbo ẹ̀yin aráalé o, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Èmi nìyẹn.
A kí gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Èmi nìyẹn.
Àní mo tún kí gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀ lẹ́ẹ̀kan sí.
Ọkùnrin lẹ́ẹ̀kẹ́ sí, èmi nìyẹn.
Mo ń kí Alhaji Quadri Hamzat.
Ààrẹ náà ni èmi nìyẹn.
Tí wọ́n sí lára àwọn èèyàn
èèyàn mẹ̀sọ̀ ni mí. Ẹ ní tí mò ń kára mi kù, ẹ tí mi gbó mò ń tira mi ojú ọ̀nà mi.
Alhaji.
Ẹ gbé mi gẹlẹ tí wọ́n ti sì gbó tó wá ń tirẹ̀ padà sójú ọ̀nà.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀ pátápátá káàkiri gbogbo àgbálá ayé, gbogbo ẹ̀yin èèyàn alárùbáríkà, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ fi ọ̀rọ̀ QH ṣeré, ẹ dẹ̀ fi ọ̀rọ̀ àwa tá wà ní QH náà, ẹ tún fọ̀rọ̀ wá náà.
Adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé sọ́dẹ̀ òdùn bí ṣe ara le koko. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé kò jẹ́ ká rógun gbàmígbàmí lórí èèyàn kọ̀ọ̀kan. Àrògùn pé ó ṣẹlẹ̀ báyìí, ó ṣẹlẹ̀ báyìí, n tó bá máa ṣẹlẹ̀, nǹkan ayọ̀ ló ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa. Balógun Abájídé lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé o, àwa ní kólókó má roko, àní kólódò má rodò, àwa dé láti wá múṣẹ́ yá ni. Ẹ kú lé lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin ará lé.
Tó gẹ́gẹ́ bí a ṣe kéde fún yín nínú ètò abala àkọ́kọ́ tá a ṣe lẹ́ẹ̀kan, ẹ gbọ́ wọ́n mẹ́, nínú ètò abala àkọ́kọ́ tá a ṣe lẹ́ẹ̀kan, gẹ́gẹ́ bá a ṣe kéde pé ẹjọ́ tí bàbá Mohbad pe àwọn DPP ní Èkó, òun náà ni nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò látàrí pé wọ́n lọ sílé ẹjọ́. Ok, wọ́n lọ sílé ẹjọ́ lánàá, wọ́n lọ sílé ẹjọ́ lánàá. Ìgbà tí wọ́n dẹ̀ lọ sílé ẹjọ́ tí wọ́n bá bọ̀, òun la ní ká sọ fún gbogbo àwọn àgbáyé. Tá a bá dẹ̀ ti jù ú ta tí yóò tẹ́ wa lọ́rùn, òun ni pé káwọn èèyàn náà kí wọ́n bá wa dá sí i. Ọ̀rọ̀ tí a gbé wá òun náà ni pé wọ́n ní àwọn lórí ẹjọ́ tí bàbá Mohbad pé àwọn DPP, wọ́n ní wọ́n jókòó ẹjọ́ yẹn lánàá, ṣùgbọ́n etí ilé ẹjọ́ sọ òun ni a fẹ́ fún yín ní àbọ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn DPP tí ẹ bá gbàgbé, àwọn ni wọ́n ní wọ́n kéde pé wọ́n tú àwọn Naira Marley àti Sam Larry sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá Mohbad dẹ̀ sọ pé kinní yẹn kò fi gbogbo ara tẹ́ àwọn lọ́rùn, tó fà tí wọ́n ṣe pẹjọ́ náà nìyẹn. Ọ̀rọ̀ náà wá jáde, wọ́n ní ilé ẹjọ́ tó wà ní ilé ẹjọ́ gíga tó wà ní Èkó níkẹjà, Wọ́n ní wọ́n ti mú on the 2 oṣù keje. Wọ́n ní July 2nd òun nílé ẹjọ́ yẹn mú báyìí lọ́dún 2025 láti gbé ìdájọ́ wọn kalẹ̀ lórí ẹjọ́ tí bàbá Mohbad pè, tí wọ́n pè, tí wọ́n fi ń béèrè pé títú tí wọ́n tú Sam Larry àti Naira Marley sílẹ̀, wọ́n ní kò bá òfin mu. Wọ́n lẹ́ni tó jẹ́ amòfin Táíwò Ọlátòkun, òun ló mú ọjọ́ náà lẹ́yìn tí wọ́n gbọ́ ẹjọ́ tí wọ́n gbé wá síwájú wọn látọ̀dọ̀ Sam Wahab Shittu tí ó ṣojú bàbá lọ́ba. Wọ́n ní so wọ́n ní ẹjọ́ tí wọ́n dẹ̀ pé àwọn tí wọ́n pè lẹ́jọ́ òun náà ni àwọn Director of Public Prosecution, DPP, ní Èkó, pé àwọn ni wọ́n sọ pé àwọn ń bá fà á.
DPP.
Wọ́n ní Mr. Alọ́ba, àwọn ni wọ́n ń ṣojú àwọn gbogbo ẹbí Alọ́ba pátápátá, tí wọ́n sì ń sọ pé ọ̀nà tí àwọn DPP fi tú Naira Marley pẹ̀lú Sam Larry sílẹ̀, wọ́n ní bígbà tí wọ́n gbé àwọn ní gógó ni, wípé kinní náà ò tẹ́ àwọn lọ́rùn. So wọ́n wá ní ọjọ́ tí wọ́n wá mú báyìí, òun náà ní ọjọ́ kejì nínú oṣù keje.
Oṣù keje.
Láti jẹ́ pé ọjọ́ yìí náà máa gbé ìdájọ́ yẹn kalẹ̀ láti jẹ́ pé ṣé ẹjọ́ tí bàbá Mohbad pè ǹjọ́ lẹ́tọ̀ọ́ àbí wọ́n máa dànù bí omi ìsanwó ni wọ́n pè. Ṣùgbọ́n nígbà tí àwọn tí ó jẹ́ àwọn tí wọ́n pè lẹ́jọ́, nígbà tí wọ́n ń fèsì, ṣe mọ̀ pé tí wọ́n bá fẹ̀sùn kàn yàn, ẹ tí wọ́n ṣáà pè lẹ́jọ́, òun náà fẹ́ sọ tiẹ̀ nígbà tí èsì bọ́yọ́ gbẹ́nu tiẹ̀ fún alágbàfọ̀. Wọ́n nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ agbẹnusọ tàwọn DPP tóun sọ, ibẹ̀ làwọn náà ti ń dáhùn tí wọ́n sọ pé ọ̀rọ̀ tí àwọn bàbá lọ́ba ń sọ yẹn wípé àwọn ò rí bí ọ̀rọ̀ ń tà wọ́n. Wọ́n nítorí pé DPP wọ́n ti gbé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé. Wọ́n ní ìgbésẹ̀ táwọn dẹ̀ gbé kò sẹ́yìn wípé kò sí ẹ̀rí tó fi ìdí múlẹ̀ wípé àwọn Naira Marley àti Sam Larry wọ́n mọ̀ nípa ikú ọmọ yìí, wípé ìdí tí wọ́n fi tú wọn lẹ́nìyẹn. Wọ́n wá ní bí kúlú lóko bí pàkúté ni, nígbà tó bá di July 2 wípé wọ́n mọ̀ tẹ̀wájú lórí ọ̀rọ̀ náà. Àwọn ìbéèrè àti ọ̀rọ̀ tí ó wá ń tẹ̀lé òun náà ni wípé ẹjọ́ tí bàbá Mohbad pe àwọn DPP, igun méjì ni ọ̀rọ̀ náà pín sí. Bí àwọn kan ṣe ń pariwo wípé Naira Marley àti Sam Larry, àwọn igun kan ń pariwo wípé inú ẹ̀wọ̀n ló yẹ ká méjèèjì ó wà. Wọ́n nídìí ni pé wọ́n bully Mohbad. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ebe gbọ́ nǹkan táwọn DPP sọ. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ gbọ́rọ̀ táwọn DPP sọ. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ gbọ́ ohun tí wọ́n ń sọ pé tóun ò bá tiẹ̀ kí tó ẹ sáré àwọn ìwé tí wọ́n kọ. Wọ́n láwọn DPP ń tẹnu mọ́ wípé àní kò sí ẹ̀rí tó fi ìdí múlẹ̀ wípé Naira Marley àti Sam Larry ló pa Mohbad. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ tó pa Mohbad òun ni gbogbo èèyàn ń wá. Àwọn sì rí i pé kò sí ẹ̀rí tó fìdí múlẹ̀, pé nítorí náà ẹjọ́ tí bàbá Mohbad pè, àwọn èèyàn kan làwọn ò fọwọ́ sí pé nǹkan tí ò ní túmọ̀ ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé àwọn believe nínú ẹjọ́ náà. Ṣé ẹ̀gbọ́n tọ́rọ̀ bá ti rí báyìí, ó ti di wípé kẹ́ ẹ tú oníkálukú sílẹ̀ láti sọ déédéé nǹkan tó wà lọ́kàn ẹ̀. Ó ti di pé kẹ́ ẹ tú oníkálukú sílẹ̀. Ẹjọ́ tí bàbá Mohbad pè àwọn DPP, bí àwọn kan ṣe sọ pé ó lẹ́tọ̀ọ́, bẹ́ẹ̀ làwọn kan sọ pé bàbá kan ń dara wọn láàmú ni. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ gbọ́ tí àwọn DPP ti sọ wípé àwọn ò rí ẹ̀rí kankan gbámú tó fi hàn àwọn wípé Naira Marley àti Sam Larry ló pa Mohbad. Wọ́n ní níwọ̀nba àgbà tó sì jẹ́ wípé ẹni tó pa Mohbad ní gbogbo wa ń wá, àwọn sì rí pé àwọn ò rí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ pé Naira àti Sam, ìyẹn Sam Larry, àwọn DPP láwọn ò rí ẹ̀rí kankan tó sọ pé àwọn méjèèjì ló pa. Ìdí tán fi tú wọn lẹ́ǹtà àwọn nìyẹn pé ń gbọ́ jẹ́ pé ẹni tó pa làwa ń wá, àwọn ò sì rí ẹ̀rí tó fi sọ pé àwọn ni wọ́n pa. Bẹ́ẹ̀ làwọn igun tí bàbá Mohbad náà sọ pé kí bàbá Mohbad ya máa fa ẹjọ́ yẹn lọ ní o, pé ibi tí ó bá já sí náà ni. Ṣé ká sọ pé ọ̀rọ̀ tàwọn DPP ní ká tẹ̀lé àbí ti bàbá Mohbad? Ó ní nǹkan tá a máa yànnàná láàrin ìṣẹ́jú díẹ̀ lórí ètò lẹ́ni tó DJ Babjé.
Bàbá, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ kú àtótónu.
Torí wípé agbọ́tẹni ẹlẹ́ni, Ọlọ́run ọba báyìí ló ń bá gbọ́ tiẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tá bá ní ká fojú wò dáadáa, kò tí ẹ̀ ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé ó kan àwa mọ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ọ̀rọ̀ bàbá Mohbad, awíkó tó dání ni, àgbà àjàkadì báyìí ni.
Ọ̀túnba gbogbo ní ẹ káàbọ̀ sórí ètò adẹ̀kí Mr. Ọláwálé Azeez láti Èkó, ẹ káàbọ̀ sí orí ètò. Mrs. Susan Ogunnaike láti California, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Àwo tábà wá ní ká wá wò ó gẹ́gẹ́ bí wípé bóyá kò kàn wá, àwọn èèyàn wọn wà tó jẹ́ wípé wọ́n wà interested lórí ẹ̀. Wọ́n wà interested lórí ẹ̀ torí wípé wọ́n fẹ́ mọ ibi tọ́rọ̀ yẹn fẹ́ já sí. Táwa bá náà ní sọ wọn náà wà bias, torí gbogbo n tó ń ṣẹlẹ̀ lórí case Mohbad yìí kì í ṣe n tó ń dùn mọ́ni nínú, tó dẹ̀ jẹ́ wípé kí ló fà á tí ò fi dùn mọ́ni nínú? Ibi tá a rò bóyá ibi tá a fojú tá a gbójú òkun lé, ó ti di nǹkan tó yẹ pé kò jẹ́ ní àgbà lọ́dọ̀ tiwa. Tá a dẹ̀ believe wípé ọ̀rọ̀ yẹn ti ń wọ́. Lórí ọ̀rọ̀ tí bàbá tó gbé àwọn DPP yìí lọ sí ilé ẹjọ́, bàbá náà gbìyànjú, àmọ́ ẹ má jẹ́ ká wá gbàgbé, ẹ má dẹ̀ jẹ́ ká dà pọ̀ mọ́ra wọn. Ẹni tó pa Mohbad là ń wá, kì í ṣe ẹni tó bully Mohbad. Bully ti wà látayébáyé, tó dẹ̀ jẹ́ wípé èyí tó máa ń result sí, èyí tó ń result sí, ó ń result sí, èyí tí ó dẹ̀ jẹ́ wípé wọ́n gbà á gẹ́gẹ́ bí wípé àmúwọ́ wọ́n gbà á, èyí tó dẹ̀ jẹ́ wípé wọ́n bully èèyàn, kò dẹ̀ sí nǹkan kan tó ṣe wọ́n, àwọn náà wà bẹ́ẹ̀. Àmọ́ lórí eléyìí, murder case lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Pé ikú tó pa Mohbad, irú àwa gan sìn ṣe pé a ṣe ń tẹnu mọ́ pé ẹni tó bá pa Mohbad kò yẹ kó lọ lọ́fẹ̀ẹ́ Nítorí pé kó má bàa ṣe bẹ́ẹ̀ mọ́ ni.
Ikú tó pa láláì jìyà. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ẹni tó bully Mohbad là ń wá. Tí bàbá bá wá rí wípé bóyá bó ṣe dá Naira Marley sílẹ̀ àti Sam Larry kò tẹ́ àwọn lọ́rùn, wọ́n ní láti refer case wọn padà.
Wọ́n láwọn DPP ò tiẹ̀ dúró kílé ẹjọ́ coroner parí ẹjọ́ tó bẹ wájú wọn.
Ẹ̀wọ̀n ní lè dúró.
Bọ̀tán tó jẹ́ àwọn ti DPP, àwọn tó jẹ́ àwọn fans, tó jẹ́ àwọn olólùfẹ́ wọn, ìtàn sọ ni pé à ṣé bí ẹni tó pa Mohbad ní DPP ń wá. Bẹ́ẹ̀ làwọn tí bàbá sọ pé kò sí tó kà wọ́n, pé bí wọ́n ṣe tú wọn lẹ́yìn ọ̀tí àwọn lọ́hùn.
Alhaji, kí ni tí bàbá file fún? Wọ́n file pé bó ṣe tú Náírà àti Sam Larry lẹ̀.
Náírà àti Sam Larry lẹ̀ Bó tiẹ̀ jẹ́ pé Prime Boy náà wà bẹ́ẹ̀ gbà kan.
Lórí case wo?
Ikú tó pa Mohbad.
Ikú tó pa Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ṣé investigation ti fi wọ́n pé àwọn yẹn ló pa Mohbad?
Ìyẹn làwọn DPP ń try láti sọ. Àwọn ní àwọn ò rí evidence pa àwọn náà pa Mohbad, àwọn fi tú wọn lẹ̀.
Torí tá bá ní ká wò torí ẹgẹ tá a bá ń ṣubú ká máa ríran. Eléyìí ò ṣe pé bóyá ń support èèyàn kan, wọn ò support èèyàn kan.
Ẹ náà kò ṣe ẹ tí ẹ tún máa support DPP ni. Nígbà DPP ṣe tiẹ̀ mọ̀ ṣe ẹ tí ẹ mọ́fíìsì wọn.
Èmi ò support DPP. Mo àmọ́ kọ́lọ̀ ṣàánú.
Abẹ́ ti ṣiṣẹ́ bẹ̀rẹ̀.
Àwa tí wọ́n máa ń fọwọ́, a máa ń tọwọ́ bọnú àwo ni.
Kọ́ máa jẹ́ pé
Àmọ́ eléyìí ò ṣe pé bóyá èèyàn support èèyàn kan, èèyàn support èèyàn kan, torí àwọn ẹlòmíín wà, wọn ò ń gbọ́ àlàyé bó ṣe yẹ kó gbọ́.
Kò tí ẹ ṣe ń tẹ́lẹ̀ sọ náà, kò lè tẹ́ gbogbo ẹ̀ lọ́rùn.
Kó lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn.
So better kẹ́ ẹ sọ nǹkan tó wà lọ́kàn yín.
Eléyìí, èèyàn tó pa Mohbad là ń wá. A sọ pé èèyàn tó bully Mohbad. Ipe kí ló dé tó fi dáàbò Naira Marley lẹ̀ àti Sam Larry? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tí ì sí àrídánilójú wípé wọ́n ní nǹkan kan ṣe lórí case yẹn for murder case. Torí mò ń repeat ẹ̀, murder case lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, not bully. Ọ̀rọ̀ tí bàbá náà dẹ̀ gbé lọ ilé ẹjọ́ ni wípé ẹ bá ti má dá Naira Marley lẹ̀ àti Sam Larry lórí case murder case.
Kì í ṣe lórí case bully case. Òun ni mo ṣe ní bàbá ní àti àwọn legal team láti reform tí wọ́n bá fẹ́, because wọn ò lè sọ fún wa wípé murder case lẹ fẹ́. Kí lọ́mọ àwọn yẹn, kí ni nǹkan tí àwọn yẹn tó ṣe? Bully. So ẹ need láti refile case yín padà pé ókè o, tẹ́wá ní wọn ò mọ̀ kankan pa murder case o, a fẹ́ refile wípé wọ́n ṣàjẹ̀bi ẹ̀sùn bully. Ibẹ̀ yẹn làwọn yẹn ti máa gbégbèsè pé lóòótọ́, òkè wọ́n ti wá gbé case bully wá báyìí, torí wọn ò lè máa ṣe case murder kẹwàá believe pé wọ́n á gbé ẹjọ́ murder, wọ́n á gbé ẹjọ́ bully wọlé. Ẹ need láti file case lórí bullying tẹ́ bá ní ìdánilójú àti àwọn ẹ̀rí tó jẹ́ wípé ó máa wà so convincing. Àfi tá a bá fẹ́ sọ fún wa wípé bàbá àwọn ní evidence against wọn, wípé wọ́n ní Naira Marley àti Sam Larry, wọ́n ní ọwọ́ nínú case, tẹ̀dẹ̀ ní ẹ̀rí tó dá yín lójú. Bàbá ṣẹ́rí case yìí, ó simple. Ọ̀rọ̀ yìí simple gan-an ni. Ilé ẹjọ́ là ń bá ṣe ẹjọ́. Ilé ẹjọ́ Tàdé ń bá ṣe yìí náà, ọlọ́pọlọ èèyàn ló ń jókòó síbẹ̀ tó ń ṣiṣẹ́ níbẹ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n ló ń gbọ́ ọ̀rọ̀ yìí tó dẹ̀ wà ní charge case yìí. So ẹ má jẹ́ ká dà á pọ̀. Ẹ lè máa expect pé ẹjọ́ murder case lẹ gbé lọ court, kẹ máa expect pé ó yẹ kí wọ́n sọ̀rọ̀ nípa bullying. Bullying kọ́ lẹ gbé lọ, torí àwọn tó ń sọ pé ẹ kọ́sì máa bá wọn fà á, wọ́n ń ṣe mistake.
Ṣe ń pé kò sí bọ́rọ̀ bá wà, àwọn kan wà tó pé ntí DPP ń sọ làwọn fara mọ́, bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ wà tó jẹ́ pé ntí bàbá ń sọ làwọn fara mọ́. Àwọn kan ní lóòótọ́ ni àwọn support bàbá pẹ̀lú nǹkan tí wọ́n gbé lọ sọ́dọ̀ àwọn DPP yẹn. Ẹ̀ẹ́dẹ̀ nígbà tán DPP parí ọ̀rọ̀ lọ́wọ́ sàlẹ̀, àwọn náà reply fáìlì tán bàbá pé ìtàn fi tú wọn lẹ̀ ni pé àwọn ò rí ẹ̀rí tó sọ pé àwọn náà pa wọ́n.
Wọ́n pa.
Ọ̀rọ̀ ẹni tó pàdé ni everybody wá wọ́n ní tó fà tí.
À ń sọ So tó bá jẹ́ wípé ẹ wá wò ó bóyá ẹ feel cheated or not okay pẹ̀lú, torí ẹ bá jà parọ́ tọ́ wa, final sitting yẹn.
July 2. Wọ́n fẹ́ gbèdájọ́ wọn kalẹ̀ lórí ẹ̀.
July 2. Ìdájọ́ tó máa gbé kalẹ̀, mi àti yín ti mọ̀. Ẹ kò fẹ́ waste time ni.
Àṣé ẹ̀ máa mọ ìdájọ́ tó fẹ́ jáde ni?
Alhaji, kò sí win nínú eléyìí, kò dẹ̀ sí draw ńbẹ̀, kò sí winning fún bàbá lórí case yìí.
Ṣé torí pé ìjọba ni?
Kò sí Wọn ò lè rí winning, wọn ò lè rí draw lórí. No, ẹ jẹ́ ká wò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn. Case tẹ́ gbé lọ, ó yàtọ̀ sí nǹkan tẹ́ fẹ́ ní tẹ́ ní kó mú wọn fún. Ẹgbẹ́ ọ̀rọ̀ murder case pé wọ́n ní ọwọ́ nínú ikú tó pa Mohbad, àdẹ̀ tí rí àdáni ẹ̀yìn tó máa fún ẹ̀rí tó dáni lójú wípé wọ́n mọ nǹkan kan pa ẹ̀ bọ̀. Tó bá wá jẹ́ pé bully lẹ gbé lọ, wípé kò tẹ́yìn lọ́rùn pé bully lẹ gbé lọ, pé wọ́n wá release ẹ̀hẹ́n, ibẹ̀ làwọn náà ti máa jáde tán wípé in tí wọ́n sọ wípé wọ́n ṣe yẹn, wọ́n jẹ̀bi ẹ̀sùn yẹn. Bọ̀ ẹ̀sùn tẹ́ ẹ lọ file, ó ti yàtọ̀ sí in tẹ́ ẹ fẹ́ máa fight fún sí. Case murder case lẹ file pé wọ́n lọ́wọ́ ń bẹ̀, pé bóyá wọ́n wá tú wọn lè pé wọ́n ní wọn ò mọ̀ kankan pa ẹ̀, ilé ẹjọ́ ò jẹ̀bi, wọn ò mọ̀ kankan pa ikú, pé bóyá wọ́n lù ú, wọ́n ṣe kinní kan yẹn, ẹ̀hẹ́n, ìyẹn ni èmi mọ̀ wípé tílé ẹjọ́ bá wá ní pé ẹ wọ́n láti dá wọn yẹn, ibẹ̀ yẹn lèmi mọ̀ wípé ilé ẹjọ́ jẹ̀bi. Wọn ò lè, àfi tí wọ́n bá tún ẹjọ́ yẹn tó tún file wípé ó dá o, ẹ ti ní wọn ò mọ̀ kọ́kọ́ ń pa ikú o, but nísìn ẹjọ́ bully la fẹ́ ṣe. Ẹ̀hẹ́n, tílé ẹjọ́ táwọn DPP àbí ilé ẹjọ́ tí wọ́n bá wá rí nǹkan kan ṣe sí, ibẹ̀ làwọn náà ló ti jáde tán wípé wọ́n ti ṣòjóró, wọ́n ti ṣe tí a fẹ́. Àmọ́ lórí case yìí, tó bá jẹ́ wípé ó sì ń wun bàbá pé bóyá wọ́n fẹ́ win case yìí.
Ó sì wù àwọn torí ẹ mọ̀ on the 2 wọ́n sì máa padà lọ síbẹ̀.
Aláàjì, Àwọn máa padà lọ láàrin èmi àti yín. Ok, ẹ̀yin ò sí mẹ́nà.
Lọ́kàn tèmi, ní ọkàn tèmi, bàbá ò lè rí draw, wọn ò dẹ̀ lè rí win.
Ah, ṣé kò ṣe pé bá torí pé ìjọba làwọn DPP bá ṣiṣẹ́?
Kì í ṣe torí ìjọba. Ọlọ́pọlọ èèyàn gan normal, tẹ́ bá narrate case yìí, ó yẹ kó ti yé wa. Ẹjọ́ murder case lẹ́ẹ̀gbẹ́ lọ, ẹ lè fi kọ́ bullying lọ́rùn. Ẹjọ́ bullying ọ̀tọ̀, ìdájọ́ bullying ọ̀tọ̀. Àfi tó bá jẹ́ wípé wọ́n fẹ́ sọ fún wa pé àwọn file bullying mọ́ bẹ́ẹ̀ ìdẹ̀rù bí bàbá náà dẹ̀ sì sọ wípé bóyá àwọn file bullying mọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ murder case náà ni ẹ̀ ń sọ pé wọ́n pa èèyàn, kì í ṣe pé bóyá wọ́n na èèyàn.
Ok, a jẹ́ pé.
Òun ni mo ṣe sọ wípé ẹni tó bá rí wípé bóyá wọ́n fẹ́ fi ọwọ́ ọlá gbá bàbá lójú, ẹ̀yin ni kẹ́ try kẹ́ jẹ́ ká ṣe ntótó àti ntó yẹ. Alájì, kíní simple, a sọ pé yàn jí nǹkan, ẹ gbé lọ ilé ẹjọ́. Stealing ni stealing and theft and stealing ló máa charge ẹni yẹn fún. Ẹ wá ní ẹ rántí wípé ó even gan ó ń lu èèyàn bì kan, kò possible. Ẹjọ́ yẹn ọ̀tọ̀ ni, ẹ lè kó mọ́ ẹjọ́ tó wà nílẹ̀ yìí.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, Aláàjì.
Ẹlẹ́gbàgbà.
Àwa nìyẹn, akábọ̀ sí apá kejì ètò.
Àwa náà tún nìyẹn.
Mo wá kí gbogbo àwọn èèyàn mẹ̀sàn tó wà ní studio. Aláàjì, ẹ má dájú.
Àwa nìyẹn. Àwa nìyẹn.
Kò séyàn mẹ̀sán nù studio, kò séyàn mẹ̀sán nù studio. Èèyàn mẹ̀sán dà?
Èèyàn mẹ̀sàn ní ìjàre.
Ayé kò tọ́, ṣé èèyàn mẹ́sàn lẹ́yìn?
Ah, gbogbo tí ń jẹ́ tọ́lọ́.
Èèyàn mẹ̀sán ní, èèyàn mẹ̀sán ní.
Mo kí DJ Babs, mo jẹ́ kí TJ of Ghana, mo kí gbogbo wọn ìyá wa, àwọn bàbá wa, everybody látòkè délẹ̀.
Là ń gbọ́ yín.
Mo kí wa o.
Là ń dá yín lò.
Yeah. Ṣé wàá rí ìdí ẹgbẹ́ wa lé ní DJ Babs ti sọ much nínú ọ̀rọ̀. Ṣe rí mistake kan ní àwọn èèyàn máa ń ṣe, tèmi dẹ̀ máa ń tẹnu mọ́ pé àwọn tí wọ́n pera wọn ní legal team bàbá yìí, are they professionals in their practice?
Professional ni wọ́n.
Tó bá jẹ́ professional ní, Alhaji, ẹjọ́ tí wọ́n file against DPP yìí, ṣebí same DPP ló ṣe ìdájọ́ pé nurse àti Spending ló máa face trial? Tí má ṣe mistake, ẹ máa correct mi o.
Bẹ́ẹ̀ni.
Same DPP ló sọ pé àwọn ṣe ìdájọ́, àwọn ṣe investigation, wọ́n rí pé both Naira Marley and Sam Larry, wọ́n jẹ̀bi pé wọ́n wà nù ikú tó pa Mohbad, isn't it?
Bẹ́ẹ̀ni.
Now, why tí bàbá ò channel energy wọn sórí court case nurse àti Spending?
Spending.
Àbí ṣé wọ́n ti dájọ́ wọn? Alábì, mò ń bẹ̀ ẹ́ mọ̀ jù wá lọ o. Ṣé wọ́n ti dájọ́ àwọn méjèèjì náà face trial?
Gbogbo wa náà mọ̀ fún wọn ìdájọ́ wọn.
Alájì ò tí lọ.
So why tí bàbá wa ń lo gbogbo energy lórí àwọn tí wọn ò sí ń bẹ̀ nígbà tó mọ yìí kú?
Mo rò pé nǹkan táwọn DPP náà rí, táwọn DPP náà sọ nìyẹn.
So why tí wọn máa lo energy wọn lórí nurse and Spending pé they must face trial as much as possible ní kíákíá kíákíá? Ṣé rí, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Ẹjọ́ pé Mohbad ikú tó pa á, wọn ò lè wé mọ́ Naira Marley àti Sam Larry. Bó tẹ̀lé pé àrí Sam Larry láìmọye ìgbà tó bully Mohbad, tó assault ẹ̀ lẹ́yìn ikú ẹ̀, àti gbóríṣiríṣi voice note, video inú TV lòkú tí yọ síyàn ẹ̀, wọ́n ti gbé sí all station settle gbogbo yẹn. They are all concrete evidences. But ẹ bá fẹ́ kí wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn yẹn, ẹ má wé mọ́ murder case àbí homicide case inú ilé yẹn lọ́rùn. Tó bá jẹ́ wípé èèyàn kàn wọlé, wọ́n bá Mohbad tó ti hang ara ẹ̀ tó pokùnso, àbí wọ́n bá Tó ti jẹ poison, tó dẹ̀ kọ́ nóòtì lẹ̀ pé due to so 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 thing lòun fi gbẹ̀mí ara òun, àbó ṣí window láti ojú window lókè, ó bẹ́ bọ́ọ̀lù láti ilẹ̀.
Ó bẹ́ Bọ́lẹ̀.
A lè sọ pé due to the bully and assault táwọn people yìí fún ló fi take life ara ẹ̀, wọn ò lè escape ẹ̀. But eléyìí, ó kú níṣojú àwọn èèyàn nú ilé due to some actual actions tó ṣẹlẹ̀ nínú ilé yẹn.
Nínú ilé bẹ́ẹ̀ ni.
So you can't attach it to Naira Marley and Sam Larry. Tí wọ́n fẹ́ kó jìyà gbogbo nǹkan tí mo kà á lẹ̀ yìí, you file a case towards that nǹkan tí wọ́n ṣe yẹ pé okay, a ti mọ̀ pé wọ́n mọ̀ ń pa pé wọ́n sì ń bẹ̀ nígbà tó kú, but wọ́n nípa pàtàkì táwọn náà kó negatively nínú ayé ọmọ yìí kó tó kú, àfẹ́ kó jìyà ẹ̀, then you file a case towards that. But wọ́n sọ pé ẹ DPP wọ́n ṣòjòrò, wọ́n ní wọ́n mọ̀ ń pa kú tó pa, ṣé wọ́n mọ̀ ń pa ẹ̀ ni? Ṣé wọ́n wà ń bẹ̀ ni? Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ ó dá yín lójú pé wọ́n mọ̀ ń pa ẹ̀, that means pé any concrete evidence tẹ̀lé fi káńtà wọn nìyẹn, all well and good, ó carry on. But tí wọ́n bá ní concrete evidence tó fi hàn pé either Naira Marley or Sam Larry mọ̀ ń pa ikú yẹn, Alhaji, àwọn náà lè jẹ̀bi bọ̀ o. Ẹ má parọ́ fún yín o. Wọ́n lè jẹ̀bi bọ̀ o.
Ọ̀rọ̀ tó dẹ̀ wà lẹ́yìn.
Naira Marley and Sam Larry tí wọ́n tata tí ń fojú burúkú wò tẹ́tẹ́lẹ̀ lórí pé wọ́n ask and bully Mohbad, wọ́n lè padà tún gbé bàbá yìí lọ sí court again, kó dẹ̀ jàre ẹ̀ o. Kó máa rò dáadáa ká tó ṣe o. So Spending and nurse nísìn, bàbá Mohbad, wọ́n sit back. Wọ́n pressurize àwọn yẹn, wọ́n pressurize DPP lórí àwọn yẹn pé ó yá, a fẹ́ mọ ipa tán kó kọ́mọ ìtújáde láyé. At least nọ́ọ̀sì lòun rí ẹ, Spending lòun rí. Gbogbo wọn sọ àtàmọ́ àtàmọ́. So ẹ lo agbára lórí àwọn yẹn tí wọ́n witness.
Hot chocolate, crafted from cocoa, milk, and sugar.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbádùn yín.
So àwọn tí wọ́n sí ní scene yẹn, ìjọ́ kejì wọn sí ń bẹ̀ o, ìjọ́ kẹta wọn sí ń bẹ̀ o. Òun lè wá sọ pé DPP ṣòjòrò fún yín, àtà bá ń sunkún àmàrí ìrànà o.
That is it.
Ìkálẹ̀ ìròjọ́ ìkà kan ló máa dà. So bí mi ṣe rí sí case tó lọ́ file yẹn, kò sí draw, kò sí winning, lose ló máa bá bọ̀. Èmi ni Aláàjì, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sir. Alhaji, ṣé iṣẹ́ ti rí?
Ẹ irú tẹ́ sọ làwọn náà sọ.
Ẹ nítorí ẹ jẹ́ ṣe rí, ẹ má jẹ́ ká sì torí.
Ọ̀tọ̀rọ̀ yẹn ò lè tẹ́ àwọn kan lọ́rùn bẹ́ẹ̀ ṣe sọ.
Èmi ẹ sẹ́mi gan ready àti jẹ́ kó tẹ́ àwọn kan lọ́rùn ni.
Kò lè tẹ́ àwọn kan lọ́rùn. Hello.
Èmi gan fẹ́.
Ọlọ́run Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Yányán.
Yáyà tù.
Ariwo yín dí wa lọ́wọ́.
Thank you, DJ Base. Èyí yàtọ̀ táwọn èèyàn kan wọ́n máa fẹ́ pin yányán tù, kàkà kọ́ pé kọlẹ̀, wọ́n máa ní wọ́n ní yányán.
Yányán.
Yányán tù.
Yáyà tù.
Ariwo yín dí mi lọ́wọ́.
Ariwo kọ́.
Aláàjì, mo kí yín, akúṣẹ́, akú ètò. DJ Base, ẹ kúṣẹ́, ẹ kú gbìyànjú, ẹ kú analysis.
Àwa nìyẹn. Yes, sir.
Ayé gbẹ̀ngbẹ̀ CJ of Ghana, mo kí gbogbo lé o.
Yes, sir.
Welcome to second half, second half, second round.
Yes, sir.
Gbogbo ẹ̀. Ṣe rí, mo tún kí Mr. Ayékòótọ́, mo tún tún wọn kí again.
Òótọ́ mà tiẹ̀ ni, wọ́n máa ń lera wọn léré mà ní.
Yeah, àjọ plan ẹ̀ ni, àjọ plan ẹ̀ back to back la fi ṣe lẹ́nu. Ṣe rí, just as I said, Baba Mohbad máa yẹn kọ̀ lójú mi, gbogbo nǹkan tí ọmọ wọn yẹn tó ti sọ tẹ́lẹ̀ yẹn, ó padà ṣẹ mọ́ bàbá yẹn lára pé téèyàn bá pé àmọ́ bàbá yẹn ni. Tẹ bá dẹ̀ rí tí mò ń kanra, tí mo máa ń kanra, tí bá ń fi kanra sọ̀rọ̀ pẹ̀lú bàbá yẹn, it's just because he's somebody that I have trusted before, somebody tí mo ti rely lé, tí mo based on the character and attitude tí wọ́n fi tí mo rí lára wọn lóye lẹ́yìn máa ń rí mi tó máa ń dùn mí tí mo máa ń kanra, because sincerely I really believed the man to a large extent kó tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ àwọn ìwà àkíwà tó ń wù yẹn. Ìsìn ìtọ́ lọ tí ò bá ń ṣe pé orí bàbá yẹn ti dàrú, ó ti yé yín, tí ò bá ń ṣe pé orí máa yẹn ó sick nínú brain yẹn, ẹ jọ.
Ọ̀túnba.
Ẹ jọ, wait that, yes sir.
Ẹjọ́ mọ soft jù báyìí lọ, ẹ mọ̀jà mọ́ lórí dàrú yẹn mọ́ Á máa ṣe kó soft.
Ok, ẹ jẹ́ ká máa jẹ́ kó máa soft but
Instead, ẹ lè ní tí ò bá jẹ́ pé bàbá yìí ò mọ nǹkan tó ń ṣe, ẹgbẹ́rún ìyẹn simple.
But okay, now èmi ò kí ń purọ́. I don't think kò mọ̀ nǹkan tó ń ṣe. I think bí ẹgbẹ́ ní kí n máa purọ́ nìyẹn náà.
Ilé ẹ̀ parọ́, irọ́ kọ́ yẹn.
Okay, sì tẹ bá ní kí n fẹ́ nìyẹn chance mo sincerely, I don't want to sound like èèyàn tó, but okay, sì tí bá rò pé bàbá yẹn tí bá fún chance pé bóyá kò mọ̀ nǹkan tó ń ṣe, ìgbà bí ẹ pé mò ń parọ́, because sincerely, nínú mind mi, mi ò rò pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. Mi ò rò pé màá yẹn ò mọ̀ nǹkan tó ń ṣe. I think he know exactly what he's doing. I think gbogbo plan nǹkan tó fẹ́ ṣe lọ́fẹ́ ẹni sùúrù. Ìgbà tí Mohbad wà alive, tí Sam Larry tó bully ẹ̀, bàbá ẹ̀ wà nílé ayé now. This man was alive. Ó ṣe jáde kó jà fọmọ ẹgbà yẹn? Ó ṣe jáde kó jàjà bully yìí? Ẹjọ́ tó bá jẹ́ ìgbà yẹn tí wọ́n bully ẹ̀ ni máa yìí jáde tó gbé wọn lọ kóòtù, tó ń gbé wọn lọ yìí lórí pé wọ́n bully ọmọ wọn, ṣé people will support him? Èèyàn máa ń pé yes, ó ti ẹ̀jà fọ́mọ ẹ. Why is it that ìgbà tọ́mọ yẹn kú, ìgbà tọ́mọ kú, tẹ̀mí bọ́ lára ọmọ now, wọ́n ní pé business ló ń fi wá ṣe, pé gbogbo nǹkan tí bàbá Mohbad ń ṣe, ọgbọ́n àti kówó jẹ lára wa ni ló ń ṣe, tó wá jọ bí àbí kò jọ bẹ́ẹ̀? Ṣé máa yí ìjọ bí ó jọ bí èèyàn tó ní nǹkan ṣe at this time of this at this particular hour nípa issue tó ṣẹlẹ̀ yìí? Ẹ jọ, kí ni ókè kan tiẹ̀ wá sọ wípé kóòtù tó gbé àwọn people yẹn lọ yẹn, ó wá win, of which benefit is that going to be to èèyàn kan pè, man kan pè, mi ò mọ̀ bóyá Abuja ló ti pè some days ago. The man mentioned Baba Mohbad never wanted justice. He was looking for judgment, and the kind of judgment he is looking for, ó padà yé mi, that man is looking for nǹkan tó ń pè ní preferential judgment, judgment tó jẹ́ wípé side ibìkan ló fẹ́ jẹ́ kí judgment yẹn bọ́ sí.
Kó fi sí.
Tí tó bá possible, ó fẹ́ jẹ́ kí bàbá yẹn, Aláàjì ẹ̀ẹ́dẹ̀ tún ní kí n má máa sọ̀rọ̀ bíi tọ́rọ̀ wà, because èmi kàn máa ń sọ̀rọ̀ bíi tọ́rọ̀ wà ní. Òpònú ló òpònú, èèyàn tí ò ní làákàyè ló máa ń ronú bẹ́ẹ̀, because reason tí mo yẹn sọ bẹ́ẹ̀ ni wípé báwo ni wọn ọ̀gán Nàìjíríà ṣe rò pé wọ́n gàn Nàìjíríà ni? Nàìjíríà wà lára àwọn tó gbójú ní ayé yìí náà. Báwo ni nǹkan ṣẹlẹ̀ nínú ilé, ó fẹ́ jẹ́ kó kan èpè tẹ̀sọ́ ládùúrà, ó fẹ́ jẹ́ kó kan àwọn yẹn, òun ràgàbò yẹn, ó wá ń pariwo wọn káàkiri up and down. Kò possible now, kò possible. So wọ́n yẹn ń sìn yìí, ìyẹn máa forí ko ọmọ tiẹ̀ tó wà nínú ilé, ìyẹn náà òun náà dodi, kò sọ̀rọ̀. O ẹ tí ẹ figure out nǹkan tó pọ̀ ọmọ yẹn, ó wá àwa wá ń ṣe wàhálà up and down ojoojúmọ́, àsùn àwo. Ẹlòmíì ò tiẹ̀ róhun sùn lọ́sẹ̀. Ẹlòmíì ẹ máa rò wípé òun ló bí Mohbad nínú wa. Ẹlòmíì ẹ rò pé tẹ ẹlòmíì ló bí Mohbad. Ẹ wo ẹyìn náà, ẹ kọ̀ wo nonsense tí wàhálà ìtàlá nínú Nàìjíríà kan, ìlú yẹn ìgẹ́ta síbi. Ṣé kò jẹ́ kó ti gbé bàbá ìgànsẹ̀, bàbá tó ń ṣòṣì yìí káàkiri? Táwọn ò dẹ̀ mọ̀, we don't know now. Ẹ̀yin náà, alájẹ, ẹ̀yin náà ẹ dìde, ẹ fi gbogbo nǹkan tó ẹ tẹ ní láti ṣẹlẹ̀, ẹ dìde, ẹ kọrí sí Nàìjíríà. Everybody gbà mí gan sef, àtúbọ̀ máa sọ pé tẹ bá lọ Nàìjíríà, ẹ má dágbére fẹ́ anybody. Even àwa táwa nínú ilé gan sef, àní mọ̀ ń gbà mí. Tẹ́lómi ò bá personally máa message yín pé Aláàjì ṣe wà ókè o. Yes, àwa kò ní mọ̀ ń gbà mí ọtí tẹ bá tó délẹ̀ máa tó sọ pé yẹ ẹ lọ, look at all those efforts that we made ipe just for us to be able to find justice, tá a ní believe nínú justice tá à ń wá káàkiri. Ẹ wo ẹ
Àárín sanwó, àárín ká sanwó nù gbà mí, àti kàwé kún pé èèyàn máa rìn kó sanwó nù gbà mí.
Ẹ asanwó nù, ṣe mọ̀ pé Aláàjì, ṣe mọ̀ pé èèyàn máa ń sanwó nù gbà mí tó jẹ́ pé tẹ bá kọ́ rìn jáde tó jábọ́ lápò yín tó sọnù, èèyàn mọ̀ pé èèyàn sanwó nù. Ṣe mọ̀ pé ó yàtọ̀ sí pé kémi àti yín jọ máa ṣiṣẹ́ kẹtì káti wá jọ plan wípé ẹ máa tọ́jú owó sí mi lọ́wọ́, kémi wá gbowó yẹn kí wá lọ, ìyẹn ó yàtọ̀ náà.
Òótọ́ ni, ó máa dùn yẹn ju kó sọnù lọ. Ìyá ní tó bá kúkú sọnù, àmọ́ kó sọnù.
Náà tó bá sọnù, àmọ́ kó sọnù náà. Ṣe wá rí wa ta báwọn ìyá Mohbad ṣiṣẹ́ látijọ́ ọjọ́ yìí ni?
Ṣẹ́rí wa ta ìgbà tó ń pariwo òun orí burúkú yẹn náà, táwọn sọ pé ókè à ní kó má wà. Ìgbà tí àwọn yẹn wọn ò tiẹ̀ wulẹ̀ lọ́rọ̀ gidi tó fẹ́ sọ, wọn ò lè wá. Báwo ló lè fẹ́ wá? Àfi tí wèrè kan tó bá ti torí ẹ̀ ti dàrú lórí forum wọn tó bá máa wá, tó bá dẹ̀ ti wá pè gọ́sẹ̀, tó bá ti ń sọ̀rọ̀ gọ́sẹ̀ rẹ̀ yín gan á ti rí pé léyìí ó dà pé nǹkan kò wá ọ̀rà ìtọ́ nínú orí ẹ̀. Bàbá Mohbad yìí, ó sì máa kàbùkù, ó sì máa kàbùkù, ó ti ń kàbùkù yẹn o already. Àbùkù ẹ̀ tó máa kàn yẹn, tí ò bá ní kàbùkù ni, ẹ wò, ẹ̀yin náà ẹ wò, ṣé wà lélẹ̀, ṣé kò ti máa tẹ́ báyìí? Ìwọ tó jẹ́ kó rọra jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ kí akúkú máa ń sọ kí everybody máa ọ̀rọ̀ bàbá Mohbad yìí náà ó tó lẹ́kọ̀ọ́ lọ́tọ̀.
Ikú tó.
Look at how respect táwọn èèyàn ṣe respect máa yìí, including me tí mo sọ̀rọ̀ yìí. Kò sí nǹkan kan téèyàn lè sọ nípa bàbá that same man tẹ́lẹ̀. I always say is ọ̀rọ̀ alájẹ ti gbàgbé ìgbà tá a máa ń sọ pé ọ̀rọ̀ máa yẹn straight, ọ̀rọ̀ ò change rí.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló máa sọ ẹgbẹ́ yìí.
Ọ̀rọ̀ ẹ̀ straight gbó tí gbogbo wa ṣe máa ń sọ nìyẹn pé, ah, this man is so kiri kan. Ìgbà tó dẹ̀ wá change kan, ìgbà tó change, ká má sọ, ká má fọwọ́ ra lórí. Nǹkan táwọn ẹlòmíì ò ṣe kó like nǹkan tí mo máa ń sọ náà nìyẹn, kéèyàn máa fọwọ́ ra lórí sìn ìgbà tó ń ṣòṣì káàkiri. Àwọn tó pa ọmọ ẹ̀yìn tí déètì tó wà nínú ẹjọ́, ṣé Naira Marley àti Sam Larry tó ń gbé lọ sí kọ́ọ̀tì, ṣọ́ wà nínú ilé yẹn ni? Ṣọ́ wà nínú ilé yẹn nígbà tí tọmọ ẹ kú ni? Tó wá jọmọ́ bí ẹ pé ó play wa ni, ó gbé wa ń gogó, àbí báwo lẹ́yìn máa sọ? Ṣó wá jọmọ́ bí àbí kò jọmọ́ bẹ́ẹ̀? Ìjọ wo lẹ rí tí màní yìí tí ò bá ń ṣe èèyàn tí ò lójútì? Ìjọ wo lẹ rí tí màní yìí tó àsomọ̀nà court?
Ọmọ.
Tí ìgbà tí Ayékòótọ́ sọ nísìnyìí, Mr Ayékòótọ́, ìgbà tó sọ nísìnyìí wípé ṣé àwọn lọ́ọ̀yà tó ń bá ṣiṣẹ́, ṣé professional ní ṣá? À ń sọ pé professional. Alhaji, we don't care. I don't care if you like be a SAN, kò wà SAN. Iṣẹ́ tó bá ṣe, product tó deliver yẹn gangan ló kàn wá. Ìyẹn ló fẹ́ sọ fún wa pé professional ni ẹ. Ẹ jọ, ṣé professional làwọn eléyìí báyìí? Tọ́ people say they are professional, but I don't see professional ní ilẹ̀ ẹ. Ok, kí lẹ fẹ́ gain nínú kíní ọmọ yìí sì yìí ọmọ? Well, somebody said yesterday pé bóyá wọ́n ti lọ sin Mohbad tá a mọ̀ ọmọ yẹn, wọ́n ṣì wà ń bẹ̀ o, because that is what we know. We cannot rely on what we don't know. What we know is that ọmọ yẹn ṣì wà ń bẹ̀. Ọmọ yẹn wà ń bẹ̀ o. At least ìgbà tó ṣà lọ dig ẹ̀, gbogbo aṣáà la mọ̀. Ọmọ yẹn wà ń bẹ̀ o. Ok, ṣé nǹkan tó ń wá káàkiri ṣóun ló máa ẹ̀ẹ́dẹ̀ lọ sí ọmọ ọlọ́mọ ẹ̀ sìn? Alájẹ ẹwọ ẹjẹ ń jẹ́ kẹ́lómi sọ̀rọ̀ is just pathetic.
Ẹ ṣeun gan ni, Ọ̀túnba.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan, thank you. Ẹ kú ṣe gan, thank you.
Alhaji.
Ẹ ò pé bí ẹlòmíì bá ní kó ń sọ̀rọ̀ bó ṣe dùn àwọn
Bó ṣe dùn àwọn tó, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ máa
Ọ̀rọ̀ máa ń kára lára jura wa lọ.
Àhọ̀rọ̀ dé.
Ó bẹ́ẹ̀ ni.
Àhọ̀rọ̀ dé.
Ó kún o.
Ẹ wo, ẹ̀yin náà ní ẹjọ́ máa yanjú ẹ̀, ẹjọ́ máa yanjú ẹ̀ ń tẹ́ ẹ dálẹ̀ náà nìyẹn. Ẹ̀yin àwọn ọ̀dọ́ lò. Ibi ẹ bá ti rí ọ̀rá, kẹ́ ẹ sọ fún wọn sí ibi ẹ bá ti rọ̀rà.
Dígé bàjẹ́.
Màmá.
Dígé bàjẹ́ tí ń gẹ̀tì mí díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni, Alhaji ni ò fẹ́ kí n kọ́ èdè yẹn.
Wo kí mi wí kí mi okun ò nínú tó yá kí ọpẹ́ ọ̀ra o.
Ọ̀rá, bẹ́ẹ̀ ni.
Ọ̀gùn sí ọ̀rá wa ni ọ̀rọ̀ ọ̀rá ló wà nílẹ̀. Wọ́n ní Wike.
Ẹ mọ bí tẹ́ ti rí ọ̀rá.
Wọ́n ní Wike.
Ẹ̀yin ló mọ bí tẹ́ ti.
Wike ni màmá fẹ́ dákọ̀, Ìyá Èkìtì fẹ́ dákọ̀ Wike, wọ́n wá ní Wike.
Bẹ́ẹ̀ lálẹ́ kí ni ilé kì í ti yóò kún o, ọ̀ra o.
Ní ọ̀rá o.
Ọ̀ra o, bẹ́ẹ̀ ni.
Ẹgbọ́n ṣe bẹ́ẹ̀ dákọ̀ Wike nísìn.
Ewúke kọ́ Tinubu ni. Ẹ nípa mi, ẹ nípa mi, mo kí gbogbo ilé o.
Gbogbo lé kí yín, màmá.
Ètò.
Yes ma.
Ẹ ṣe rí ọ̀rọ̀ Mohbad, ibi tó kọjú sí yẹn, ìlú gángan ọ̀rọ̀ ẹ̀. Bó ṣe kọjú sí ẹlòmíì, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà ibi tó kọ sẹ́lòmíì, èmi ló kọ sẹ́lòmíì. Bàbá Mohbad ní o tẹ́ jẹ́ ká rí òun ní o jẹ́ ká rí ọ̀rọ̀ yìí ṣe bí nǹkan tí mo máa ṣe mọ̀ pé okùn gùngùngùn láyè kó má níbi tó ti wá.
Tó ti wá o, bẹ́ẹ̀ ni o.
Tó bá jẹ́ pé a ní ìjọba tó dáa, ibì kan lomi tí ń ṣàn wá kó tó dáadáa gùn. Ibì kan ni ọ̀rọ̀ kú Mohbad, ibì kan ló ti wá. Ṣe rí àwọn tó ń travel, tó bá jẹ́ pé wọ́n a níjọba tó dáa, Tó jẹ́ ká tú iṣu ọ̀rọ̀ Mohbad, ká túṣu ẹ̀ dé ìsàlẹ̀ kòkò ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ikú Mohbad yìí á kan àwọn Naira Marley àti Sam Larry. Ó lóde tó jẹ́ pé ìgbà tó tán fẹ́ pa ọmọ yẹn làwọn méjèèjì travel. Àjẹkẹ́lá náà ọmọkúlé níta ní òfà ìmọ̀pá àjànà ló pọ̀ ọmọ jẹ. Ìkan ní orílẹ̀-èdè Nàìjíríà wa yan owó ni, owó ni gọ́ọ̀mẹ̀ntì wọn. Tó bá ṣẹ̀yìn ní complainer tó tèèyàn kan ṣẹ̀yìn, tó ṣẹ̀yìn ló fẹ̀sùn ẹ̀ lọ sí àgọ́ ọlọ́pàá. Ẹ̀yin tẹ́ mú ẹ̀sùn lọ, tẹ́ ẹ̀ bá ti rówó ná, ẹ̀yin lẹ́ máa jẹ̀bi tibẹ̀ bọ̀. Wọ́n lè tì yín mọ́lé gan, kọ́ tì yín mọ́lé fẹ́ni tó rówó gbé fún wọn. Ìlú tá a bára wa nìyẹn. Gẹ́gẹ́ bí nǹkan náà tí ní ọ̀rọ̀ ní ọ̀nà kan nìyẹn o ni mo sọ yẹn o. Ní ọ̀nà kejì, bàbá Mohbad kò ní adviser gidi. Tó bá tiẹ̀ fẹ́ sùn èèyàn, ìjọba Nàìjíríà ló yẹ kó sùn. Ìjọba Nàìjíríà ló yẹ kí bàbá Mohbad sùn, torí fún kíni àwọn ló jòkó lórí kíní ọmọ ẹ̀ tán jẹ́ kárógùn tó kì í ṣàwọn yẹn. Bó ṣe rí nìyẹn. Òun ni mo ṣe sọ pé kò ní adviser gidi. Tó bá jẹ́ pé ó ní àti sáǹgán tán náà gbàgbọ́n ìlú mọ́ṣẹ́ báyìí, torí àti adviser bàbá Mohbad àti lọ́ọ̀yà ẹ̀, kò yẹ káwọn méjèèjì sùn kọ́kọ́ rí síbì kan. Àbí táwọn adviser bàbá Mohbad tán bá tẹ̀ advice ẹ̀ wrongly, ó yẹ kí lọ́ọ̀yà ó yẹ kó lè tọ́ sọ̀nù. Ọ̀rọ̀ Mohbad kẹ̀dẹ̀rẹ́, gbogbo ẹ̀ ó dọwọ́ Ọlọ́run jàre, torí ó tiẹ̀ ti sùn yàn jàre. Àmọ́ tá a fẹ́ bá dí yàrá ọ̀rọ̀ gan, àmọ́ bí tá a fẹ́ bá já mọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun yé Èkìtì.
Ẹ ṣe gan mọ.
Ó sún.
Ẹ wo ọ̀rọ̀ yìí, Alhaji, ẹ má jà parọ́ tọ̀ra wa. Ẹ wo orúkọ tí Iye Èkìtì sọ ń sìn, mo rí point kan nínú ẹ̀. Point mo mú jáde níbẹ̀ ni kò ju wípé ṣé ká tẹ̀ sọ pé bóyá àwọn bàbá Mohbad wọ́n sọ pé àwọn fẹ́ sue àwọn èèyàn yìí, ṣé kò yẹ kí wọ́n advice wọn pa àwọn kọ́?
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir, olórí ayé kò tọ́ ló sọ̀rọ̀.
Ah, olórí ayé kò parí.
Olórí Mr. Ayé kò tọ́.
Ẹ pè dáadáa, ọkọ wọn nà yín o.
Ẹ olórí Mr. Ayé kò tọ́.
Ẹ wà ní mà.
Mà tí wọn kì í ṣe èèyàn mẹ́sàn lẹ́yìn tí yín.
Tọ́ọ̀gì lọkọ wọn nà yín o, wọ́n nà yín. Ẹ bọ́jọ kan yọ gbọ́pà ń sọ̀rọ̀ wọn o.
Ọ̀rẹ́, mo ti gbọ́, ẹ pé ètò náà.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Nǹkan tí mo fẹ́ dá sí ètò ni ọ̀rọ̀ bàbá Mohbad. Nǹkan tèmi kàn rí ní opinion tèmi, bàbá Mohbad, mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ, àgbà tí ò tó lé náà fẹ́ yà. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí èèyàn bá ń ṣe, téèyàn wọ́n ní pé ajá tó rí ni tẹ́lẹ̀ tó ń jùrù. Àwọn tẹ́ ẹ wò pé wọ́n ta kì í sìn ń ṣe ti yín mọ́, ẹ̀yin ò ṣe wò pé kí ni nǹkan tẹ́ ẹ ṣe fáwọn people, kí ni wrong tẹ́ ẹ ń ṣe táwọn people yìí tó ti ń yọ̀ mọ́ mi tẹ́lẹ̀, tó kàn gbogbo wọn kàn wá bójú dà sí mi. Ó yẹ káwọn náà ti mọ̀ pé àwọn làwọn ń ṣe nǹkan tí ò dáa, kán wá mú, kán wá pe ẹ̀dọ́ àti ẹ̀dọ̀fin àti òró wọn, kán wá pe padà pé à jẹ́ kí n ṣe nǹkan tó tọ́ àti tó yẹ. Gbogbo àwọn energy tí bàbá Mohbad ń gbé lórí àwọn tí ò sí nínú ilé nígbà tí nǹkan ṣẹlẹ̀, tó bá yẹ pé ìyẹn ni wọ́n ń lò láti wá ikú tó pa ọmọ wọn ni, a máa ti rí ọ̀rọ̀ tó yẹ ìdí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Mo lè sọ wípé ní opinion tèmi, èmi lè sọ pé bàbá Mohbad ní ò jẹ́ ká rí ojú ẹjọ́, torí ìwọ̀nba ní wọ́n ní tó ní bá bá ṣe pé báyìí ni àwọn èèyàn náà ṣe máa bá a pé. Ìwọ̀nba ní tìjọba, ìwọ̀nba ní ti àwọn masses. Ẹ̀yin gangan tẹ́ ẹ ní ọmọ, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ dúró tán pé àníṣe mo fẹ́ mọ ikú tó pa ọmọ yìí sẹ̀. Kò ń ṣe nítorí owó tẹ́ fẹ́ gbà, owó tó ranjú mọ́ yín ló máa wá jẹ́ kẹ́ ẹ deviate lórí nǹkan tẹ́ ti ń tẹ́ ẹ pariwo sí gbogbo àgbáyé pé nǹkan yìí o, ẹ jọ̀ọ́ ẹ bá mi wá justice fọmọ mi o.
Ok, àwọn èèyàn wá dìde tán fún yín nìyẹn. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá, ẹ wá ń ṣe kábàkàbà, ẹ ń ṣe kàtìkàtì kiri. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Táyé àgbà bá wà lọ́jà, kò jẹ́ kí orí ọmọdé kó wọ́.
Ah.
So nǹkan tẹ́mi kàn máa sọ ni pé àwọn gangan ni wọn ò jẹ́ ká lójú ẹjọ́. So nǹkan tí submission tèmi nìyẹn.
Ẹ ṣeun o, ìyàwó mi sáyé kò tọ́.
Èèyàn mẹ́sàn ló pè yẹn, èèyàn mẹ́sàn ló pè yẹn.
Ẹ tiẹ̀ ní wọ́n ṣe èèyàn mi sọ, kọ́kọ́ wọn gba ẹ mú ọkọ wọn na.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ yìí tí if care is not taken, n táwọn orúkọ ni.
Mo sì máa béèrè kinní kan lọ́wọ́ yín, DJ Babji.
Bàbá.
Hello ma.
Hello, every family member.
Ẹ wò mí, DJ Babji, ọyẹ ẹ dá mi lóhùn, ṣé èèyàn mẹ́sàn-án ló ń sọ̀rọ̀ àbí èsì ọyá?
Ṣe rí èèyàn tó ń sọ̀rọ̀? Ṣe rí èèyàn tó ń sọ̀rọ̀ yìí?
Alẹ́ Ẹ dúró, ẹ dúró ná, DJ Babji.
Kò ń dá yín lóhùn, bàbá.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, Lọ́lí Mama ni wọ́n ń pè wọ́n. Ẹ jọ, ṣé èèyàn mẹ́sàn-án ni wọ́n àbí wọn èsè?
Ṣé rí gbogbo àwọn èèyàn tó bá tiẹ̀ ti ní lọ́ọ̀lì nínú, tó gbogbo ohun tó bá ti ní lọ́ọ̀lì nínú, gbogbo nǹkan bíi lọ́ọ̀lìṣíọ̀ tó jẹ́ bíi swagger, ẹni fẹ́ làágùn nínú air condition, èèyàn mẹ̀sọ̀, èyí tó tún kọjá èèyàn mẹ̀sọ̀ ni wọ́n bá ti wà lẹ́yìn ọkàn mi ti balẹ̀.
Ẹ wá dúró náà, Kí ló dé tó fi jẹ́ pé gbà kọ́ lọ́lí mama wọlé, àgùn sí bòyìn?
Ẹ ṣe rí
Ẹ wà láàgùn.
Mo láti làgẹ́rẹ́ ń pè gómìnà wa yìí, gbogbo mú ló ń sẹ́yìn kọ́nà ṣàánú. Màmá tún pè, happy birthday in advance, màmá. Ìgbà ọdún ọdún kan ni.
Thank you.
Aṣọ mi ó máa wọlé bọ̀ láti bus stop.
Ìrẹ́ ẹ̀ sí kúmọ̀ wọ̀sán kẹ́ kúmọ̀ wọ̀sán.
Ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Aláàjì.
Múra láti jó níbí.
Ó parí.
First.
Ó parí.
Ẹ má worry, màmá.
Ó parí.
Gbogbo ilé ti wà ready.
Okay. All right. And happy birthday to all July family members. Happy birthday to all July family.
Àwọn ayé kò tánà tó jẹ́ inú ọlá
Wọ́n ti jẹ́ inú ẹ̀ wàhálà.
And okay, everybody. Okay, everybody.
Yes,
And thank everybody for all the lovely name.
Yes, ma'am.
Ah, wo, I'm enjoying life. Èmi gan-an mi ò mọ nǹkan tí mo lè pera mi mọ́, but I'm just enjoying life right now.
Ẹ ti rí frame. Ẹ ti rí frame.
Wọ́n ti rí frame.
Well, èmi ò lè fẹnu mi sọ ọ́.
Àwa tí bá yín sọ.
Okay. Ẹ ṣé gan, thank you everybody.
Yes, ma'am.
Everybody. I thank you all from bottom of my heart.
Yes, ma'am.
Okay, ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá lé ní. Mo kàn fẹ́ ká go back a little bit. Ẹ má bínú, I won't take too much time. Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n set up coroner inquest. Tí wọ́n ní kí Wùmí sọ̀rọ̀. Kàkà kí Wùmí sọ̀rọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ nílé ńjọ́ yẹn, ọ̀rọ̀ bàbá ló ń sọ pé ó ń gbé girlfriend wá, ó ń ṣe kinní, ó ń ṣe bá. Kì í dẹ̀ ṣe nǹkan tó yẹ kó sọ. Then wọ́n fún bàbá ń chance láti sọ̀rọ̀. Èmi expect ńgbà yẹn ni bàbá, ó yẹ kí bàbá sọ pé mo rẹ́jẹ̀ nínú ilé. Bàbá ò sọ anything. Ìgbà yẹn lèmi expect kí bàbá sọ pé gbogbo àwọn tó wà nílé, ẹ bá mi kó gbogbo wọn. Bàbá never said anything about that. Kò sọ̀rọ̀. Nǹkan tí bàbá ń tẹnumọ́ ńgbà yẹn ni pé Cynthia ń fún ọmọ mi ní oògùn ní Indomie àti nǹkan kan. That was irrelevant at that point in time.
At that moment.
So àti ìgbà yẹn lèmi ti rí pé case yẹn is just not going the right direction. Fún èmi o, èmi kàn ń sọ tèmi. Then àwọn so-called quote unquote lawyers, so-called quote unquote, tó ní wọ́n gbà fún Mohbad, which is a question mark fún èmi o. Kò sí any one of them, including SAN, tó lè dìde kó sọ pé ní coroner inquest pé why can't we bring all the people in that house back for questioning? Wọn ò ṣe yẹn, wọ́n go with the flow, which was irrelevant at that point in time. Ibẹ̀ yẹn láti mislead. We were all carried away at the beginning. Cherry, at the beginning of a journey is very important.
It's very important, ma'am.
For not doing that,
Coroner inquest just saw us as these ones, they don't know what they want. Okay, let me give them feedback of what I like to do. So that is where we are now. Nǹkan tá à ń face nísìn ni pé a ti bẹ̀rẹ̀. Baba Mohbad, you didn't do good. You know all these things, but because you didn't want to include your children, your in-law, that's why you kept quiet. And it doesn't cooking work out that way. Now you are crying. And we, the public, we were carried away because he has that innocent look. Carpenter, carpenter. That is just covering, tó fi ń deceive gbogbo wa. Òun ló jẹ́ ká débi tá a dé ń sìn. So ìyẹn ni mo kàn ní ká go back, ká wo ibi tó ti bẹ̀rẹ̀. Ká fi mọ̀ pé ibi tí kinní yẹn ti ní k-leg nìyẹn.
Ibi tọ́rọ̀ ti ń bọ̀.
Dèní bàbá Mohbad ò sọ̀rọ̀ ẹ̀jẹ̀ mọ́ o. Ká tiẹ̀ sọ pé ó gbàgbé pé kò sọ ní police station. When he had the chance kó sọ ní coroner, kò sọ. He didn't say nothing. Àfi Cynthia, ó ń ṣe oògùn, ó ń fún, ó ń ṣe kinní, ó ń jẹ́ ká ọmọ òun sùn, ó ń ṣe kinní. Nígbà tó ń sọ, ọmọ yín sọ fún yín nígbà tó wà láyé, kí lẹ ṣe sí i? Ẹ ṣe bọ́ọ̀tà kẹ pariwo ńgbà yẹn. You didn't do that. Ìgbà yẹn ẹ̀yin náà lẹ tẹnumọ́ sí pé Naira Marley did not do anything. He's innocent. Ẹnu bàbá Mohbad la gbọ́ yẹn pé he's innocent. Then now you just wake up from your sleep because they exonerated them now. Ẹ kàn wá decide pé ẹ fẹ́ máa sue. You just want to be relevant, Baba Mohbad, so kẹ́ ẹ máa sue lọ. Tó bá yá, ẹ̀yin gan ẹ máa sue ara yín fúnra yín. He will sue himself too. Gbà yẹn kò tẹnumọ́ pé kàn ṣe phone forensic. It didn't go all. These are major things. That's why Sanshitu, ọ̀rọ̀ kan ni mo ní fún Sanshitu. I have high regard for you. I still don't want to accept pé you don't know your left from right. Sanshitu, I repeat again, do the right thing. I am not a lawyer, but I know what I am saying. My father was a lawyer. So do the right thing. Don't listen to them. Do the right thing, Sanshitu. Because the same Sanshitu ló bọ́ta after coroner, the last coroner, ló ní, as you can see, now the case, it shows it's going one way now. They have said that the nurse is one of the primary suspects, spending. He was just saying, is that what he should say? Or he should have stood up because everybody respected him in coroner inquest and said, I insist, I want them bring everybody in that house back.
Everyone.
You didn't say that. Now, a ti da omi sílẹ̀ lẹ̀, ẹ fẹ́ ká máa ṣa omi yẹn, báwo la ṣe fẹ́ ṣá? How can we pack that water back? Tá ti da sílẹ̀ lẹ̀. Kò lè dàbí mọ́. But all I know ni pé àwọn eléyìí tó ń sọ pé he's suing for them to, why did they exonerate Naira Marley? I don't see anything wrong in it if tó lọ sue wọn pé for bullying, fún bullying ló yẹ kó lọ sue wọn fún pé and wọ́n sọ pé wọ́n ò ní take up case yẹn fún bullying. They only acquitted them for not being responsible in the death of Mohbad because he wasn't there.
Murder case.
They were not there. But if Baba has proof, he should have started saying these things since when they were doing coroner.
Saying it.
Every time don't say coroner won't learn now. Even if he cannot talk, he should tell his lawyer. His lawyer is his mouthpiece. He didn't say anything. Well, Baba Mohbad, Baba Oní Sakamaje, ẹ continue. Ẹ lè Sakamaje wa o, ibi tẹ́ ti Sakamaje dé, ẹ̀yin fúnra yín lẹ fúnra yín fẹnu ẹ̀ sọ pé mo kàn ń Sakamaje ìyá Mohbad. So mi ò bú yín o, you use that word
Àwọn náà sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn ni.
Wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ several times.
Yes, so you cannot Sakamaje us. But one thing tèmi mọ̀, Ọlọ́run máa fún Mohbad ní justice. Bó ṣe lè wá o, àìtí mọ̀. Ẹni tó máa mú justice wá kò ì tí ì dé, but ó ń bọ̀.
Àti mọ̀.
But it is God
That will do it. Ẹ ṣé gan, thank everybody.
Màmá ọlọ́jọ́ bí tó ń bọ̀ lọ́nà.
Ẹ ṣé gan ma.
Àwa ni.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma.
Ah, ẹ̀yin díje bàbá.
Bàbá.
Mo ti fẹ́ mọ hate yín.
Kí ni mo tún ṣe báyìí?
Ẹ máa ń sòjòrò.
Kí ni mo ṣe?
Lọ́ọ̀lì màmá dé. Hello ma. Hello ma.
Hello.
Ah.
Hello.
Màmá sáà ti wọlé. Báírò àti wòye ńkọ́?
Òun rè.
Tó ti wà lọ́wọ́. Ah, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ parí rè.
Ó dé. Ó jà bẹ́ẹ̀.
Ká wà lórí silent.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rà wà.
Iṣẹ́ alájọ, Ọlọ́run á pọ́n yín lé sá.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir, Jídé Babs, mo kí yín o.
Yes ma.
Mo kí gbogbo ilé o. Mo káyé bọ̀bọ̀, mo kí tìjẹ́ o.
Yes ma.
Ẹ ṣé, ẹ kú àtàárọ̀, ẹ kú ohun.
Yes ma.
Ah, ẹ ṣé gan ni, Aláàjì.
Ẹ bá wa dán dá sọ̀rọ̀ náà o, ó ti ń mìgboro títì.
Bẹ́ẹ̀ ni, àmì ìgboro, àmì ìgboro ṣẹ́rí tí rọ́bà lọ lógún ọdún, Aláàjì, òtún abájọ kan.
Bẹ́ẹ̀ ni.
And ṣe mọ̀ pé ńgbà tí a gbọ́ ọ̀rọ̀ yẹn gbé wá fún wa náà wípé wọ́n ní bàbá gbé
àwọn DPP.
Àwọn Lagos State àbáwọn DPP, wọ́n pè wọ́n Lagos State Attorney General or something. Wọ́n gbé wọn, wọ́n pè wọ́n lẹ́jọ́ pé wọ́n ṣe dá àwọn Naira Marley àti Sam Larry àti Prime Boy sílẹ̀. Aláàjì, ṣe rí, ká máa gbàdúrà kọ́nà kó ṣàánú fún wa ni. Ibi tó bá yẹ kéèyàn fi tẹ̀lẹ̀, téèyàn ò bá fi tẹ̀lẹ̀, á padà wá hàn síyàn. Á dẹ̀ gbúdọ̀ fi ẹ̀tẹ́lẹ̀ ká máa pa làpálàpá.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́ gbé wá fún wa, ṣe mọ̀ pé aṣọ náà pé ṣé ó lẹ́tọ̀ọ́ wípé àwọn tí wọ́n pè lẹ́jọ́, ṣáwọn ló yẹ kó pè lẹ́jọ́? Aláàjì, kí ni Naira Marley, Sam Larry àti Prime Boy, kí ló ṣe jẹ́ pé òun lè ń pe Lagos State Attorney General? Tẹ́ bá pè wọ́n lórí pé wọn ò bá yín dá sí ẹjọ́, pé bóyá àwọn ọlọ́pàá, nípasẹ̀ tàwọn ọlọ́pàá tí wọ́n handle case yẹn dáadáa, we have been a different ball game.
Bẹ́ẹ̀ni.
But ní tèmi, níbi tí wọ́n mú ọ̀rọ̀ lọ lójú tèmi is uncalled for, honestly, and I'm not surprised pé ohun tí hearing tó wáyé lánàá, nǹkan tí bottom line, nǹkan tó sọ nìyẹn wípé àwọn ò rí ẹ̀rí. Number one, Alhaji asọ́ngbà yẹn wípé ṣé bàbá Mohbad ló pe Sam Larry àti Naira Marley? Ṣé àwọn wọn pè wọ́n lọ sílé ẹjọ́? Àwọn kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn Lagos State ọlọ́pàá ló pe àwọn wọ̀nyí náà, gbé wọn lọ sílé ẹjọ́, kì í ṣe coroner inquest, Alhaji. Number two ni pé àwọn tó wá pè lẹ́jọ́ yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Sam Larry and Naira Marley in particular, because ẹ̀rí ti fi hàn pé Prime Boy ò sí ń bẹ̀. Ohun tí ò dẹ̀ mú Prime Boy tó tiẹ̀ wá Nàìjíríà láti má sí ń bẹ̀, àwọn Naira Marley, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ tí a dẹ̀ rí, àìtí ìrá àwọn tó sọ pé Naira Marley àti Sam Larry wọ́n wà available, wọ́n wà ní Nàìjíríà nígbà tí ìṣẹ̀lẹ̀ Mohbad ṣẹlẹ̀. Now, tó bá jẹ́ pé ẹ pè nípa pé lórí ti assault is a different ball game. But ẹ pè wọ́n lórí pé ti assault, ẹ clarify bọ̀pẹ́ pè wọ́n pé wọ́n dá wọn sílẹ̀. Alhaji, we cannot cook our cake, we báwo ló ṣe máa ń sọ, and have it.
We can't Bẹ́ẹ̀ni.
eat our cake and have it. Yes, kò possible. And tí a bá fẹ́ wẹ̀, ẹ jẹ́ ká dúró, ká wẹ̀, ká yán kọ̀ọ̀kan.
Ayan kọ̀ọ̀kan.
Ohun expectation tèmi ni pé bóyá ẹ tiẹ̀ máa challenge àwọn DPP wípé nọ́ọ̀sì àti Spending nìkan lọ́nà àwọn fẹ́ prosecute. Ṣé Naira Marley wà nígbà tí Mohbad kú? Kò sí nílé. Ṣé Sam Larry wà níbẹ̀? Kò sí nílé. Prime Boy tó gbé, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ yìí ò sí níbẹ̀, òun kọ́ ló ṣe ikú pa Mohbad. Àwọn tó wá wà níbẹ̀ ní the last 24, 36, 48 hours, 72 hours, ẹ sọ pé kí ìjọba kó pè wọ́n lẹ́jọ́. Ẹ sọ wípé lẹ́yìn tí driver Àti doctor, ṣé ní Kúrámẹ́sì ni àbí Perez, tó ti wá testify his own side of the story, tá a dẹ̀ tún fetí gbọ́ pé ní òun ní CCTV camera footage wọ́n ṣe gbé Mohbad wọlé. Ẹ pé wọ́n lẹ́jọ́ pé ẹ fẹ́ kọ́ bá yín dá àwọn pípò yìí padà. Aláàjì, a ṣe èrè kan, èèyàn kan ló máa gbọ́rọ̀ o, a ṣe èrè èèyàn kan ló máa ga o. Ṣé gbogbo ìta tí ń ṣe láti ìbẹ̀rẹ̀ is a pity pé nǹkan wọ́ wá, and ohun tó dẹ̀ wọ́ wá, àwa aráàlú, ẹ má jẹ́ ká dára wa lẹ́bi púpọ̀. Bí mi ṣe rí mo ṣe ń sọ o, nítorí pé nǹkan tó hàn sí wa òun ni olúkálùkù fi ń sọ̀rọ̀. Òye tí olúkálùkù dẹ̀ rí, ìhà tó kọ sí olúkálùkù lolúkálùkù fi ń sọ̀rọ̀. But the real story of Mohbad case, àwọn ẹbí lọ́tún àti lósì, àwọn náà mọ kúlẹ̀kúlẹ̀ tí àwọn aráàlú ò mọ̀. Èyí tí àwọn aráàlú mọ̀ òun la fi ń dá sí ọ̀rọ̀, òun ló fi ń dàbí pé bóyá lápá kan our bias and prejudice. We have acted, the public have acted in good faith. Good faith dẹ̀ ni pé ohun tí wọ́n sọ fún wa, ẹ̀rí tá a gbọ́ láti ọ̀dọ̀ àwọn tó ní nǹkan, òun làwa fi act, la fi ń sọ̀rọ̀. And good faith is tenable in the court of law. Tí ó ti yé wa? But ìgbà tí bàbá tó ti wá mọ òótọ́ tí àwọn aráàlú ò mọ̀, tá a wá jẹ́ pé nípa pé àní àní dẹ̀yìn tá à ń wá justice fún Mohbad lọ́tún àti lósì, ló fi wá di pé à ń rí àwọn àríṣà kan tí ẹ̀yin dẹ̀ tún ṣì kọ̀ tí ẹ̀ jáde láti sọ fún wa, tó jẹ́ pé fúnra aráàlú ni aráàlú ń wá ẹ̀rí lọ́tún àti lósì. Alájì, to me, èmi ò dá DPP, mi ò dá wọn lẹ́bi o. Tí àwọn èèyàn tó fi sọ wípé kò sí private investigator wo ló wà bẹ́ẹ̀ fún wọn, Alájì, because ẹ wo ìgbésẹ̀ tí aráàlú ti gbé nípa pé wọ́n dá owó láti fi wá ìdájọ́, ìdájọ́ tó jẹ́ pé ìlú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, Lagos State ló yẹ kó dìde fún wa, kí àwa aráàlú ká máa tẹ̀lé wọn lẹ́yìn pé wọ́n gba prosecutor fún Mohbad tí wọ́n gbà, tí aráàlú wá dáwó jọ tó fi gbà, pẹ̀lú pàráàlú tó wá dáwó jọ tí a wá sọ pé a fẹ́ justice fún Mohbad, gbogbo nǹkan tó máa ṣe atọ́nà fún wa tá a máa fi rí ìdájọ́ tó pé gbà, tó jẹ́ pé àwọn tó ń ní ọmọ ló wá ń gbé náà dì í. Kí nìkan tẹ́ expect, aládé? Nínú owó tí aráàlú dá, a lè ṣe forensic. Nínú owó tí aráàlú dá, a lè mú CCTV camera jáde. Kí ló dé tẹ́ pé ìpèníjà èyí tẹ́ fi pé Lagos State Attorney General àbí DPP jáde, kí ló dé tẹ́ ẹ̀ fi sọ fún wọn wípé ẹ̀ ń challenge wọn wípé CCTV camera ó wà lé Mohbad, forensic evidence gbogbo lórí látòrí bàbá Mohbad pé kán gba fóònù àwọn? Kí ló tẹ́ pé wọ́n lẹ́jọ́ lórí ẹ̀? Alhaji, we have to call a spade a spade. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń gbọ́rọ̀, especially àwọn tá a wà ń dálẹ̀, kì í ṣe pé à gọ̀. Àwọn tó wà Nàìjíríà náà gọ̀, but èrí pé ah, ìtara abiyamọ ìkíní, ìkejì, à ń ní soft mind pẹ̀lú bàbá Mohbad pé àwọn ní nǹkan ṣe. Ṣe understand? Àwọn dẹ̀ láárí tó ń sọ pé àwọn wá justice. Àwọn aráàlú dẹ̀ ń wá justice fún Mohbad, not for bàbá Mohbad. Tí tá a bá gba fún justice fún Mohbad, bàbá Mohbad náà wọ́n á pín náà ẹ̀, torí ara wọn ni Mohbad ti jáde. So kò sí nǹkan tó expect látọwọ́ DPP kí DPP sọ. Ṣé tó bá jẹ́ pé níbi tí ọ̀rọ̀ gbé dé, as at the last coroner inquest, tó jẹ́ pé it's almost about 2 months tán ti lọ sí the last one tán lọ, pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí tá a gbọ́, TikTok ẹni tó ṣe pathologist tó jáde, driver jáde, doctor jáde, Alhaji, kí ni follow up tó ṣe pẹ̀lú ẹ̀? Even àwọn kan ti pè ṣáájú pé kán wá jẹ́rìí,
Ṣé bọ́n ṣe ń ṣe, ṣé wọ́n ṣe ń interrogate àwọn witnesses àbí suspect, ṣé bẹ́ẹ̀ náà ṣe rí wọn tó ṣe ṣe?
Ṣé Bẹ́ẹ̀ lọ ṣe ṣe.
Ká tiẹ̀ sọ pé wọ́n ti ṣe àwọn ẹ̀rí, àwọn tó tún wá interview àbí tó tún interrogate ní ọwọ́ ọ̀gbẹ̀yìn tí driver tó sọ pé àwọn mẹ́ta wọlé àbá àwọn méjì, àwọn kan jáde, wọn láwọn lọ rogun láago 3, wọ́n tún wọlé padà. Dókítà ibi tó tún gbé lọ, ó tún sọ pé wọ́n bá fẹ́ òun ní footage ẹ̀ lọ́wọ́. Alhaji, how long will it take the legal practitioner or the legal team tó ń jà fún justice for Mohbad, táwa èèyàn rò pé òun ló ń jà fún, how long ló fẹ́ take wọn tí bàbá Mohbad ò bá tiẹ̀ sọ pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n fetí gbọ́? Someone cannot employ me as a legal adviser lásán pé kì í ṣe báyìí. Gbogbo àwọn ibi tí wọ́n fojú sí gan, èmi á débẹ̀. Ṣebí à ń gbọ́ tí wọ́n sọ pé àwọn legal team wọn, àwọn náà ń sọ fún judge, magistrate pé kán fún kán file application, kán ní káwọn doctor wá. Ìgbà tó file application tí àwọn doctor wá àti driver tó wa Mohbad lọ sí show, evidence tó gbé jáde, àwọn exhibit tó jáde láti inú evidence yẹn, kí ló tí wọ́n follow ẹ̀ almost 2 months? Kí ló tí wọ́n prosecute ìjọba pé tó bá yẹ pé àwọn ti file petition wọn, àwọn ti apply pé kán gbà wọn people wá, why tí wọ́n petition wọn lórí àwọn yẹn? Why tí wọ́n petition Lagos State Police Command tó sọ fún wa from the get go wípé Mohbad was bleeding profusely, tó fi apá tó ṣe ń bleed, tí doctor ò dẹ̀ ní anything, kò sí connection nígbà tó ń gbé lọ sí hospital, the first hospital, the second hospital, tí doctor méjèèjì ò rí any connection between what the police command tí wọ́n sọ, briefing tó give? Where was Mohbad bleeding profusely? Àwọn injection syringe tí wọ́n ní àwọn rí, according to ń tá a gbọ́, wọ́n ní wọ́n gún Mohbad ní injection méjì, ẹlẹ́ẹ̀kẹta wọ́n níbẹ̀ ló ti ń convulse. Now, ìgbà tọ́lọ́pàá máa fún wa ní press briefing or police briefing wọn, wọ́n ní syringe márùn làwọn rí. Where are those exhibits?
Ọ̀gá o.
Ìgbà tí pathologist wá defend ara ẹ̀, ó ní nípa ìwádìí tòun, àwọn private pathologist táwọn bàbá Mohbad láwọn tó sanwó fún, ó láwọn béèrè, àwọn try láti ṣe ìwádìí pé àwọn reach out sí àwọn police pé àwọn syringe tẹ rí, èyí tó kù tẹ lọ kó nílé Mohbad, ń bọ̀ náà wà. Wọ́n ní wọn cooperate pẹ̀lú àwọn. Kí ló dé tí àwọn bàbá Mohbad àti legal team wọn, kí ló dé tí wọn pè wọ́n síta tó bá petition wọn, tó down petition wọn? Why can't they say, "Okay, we want to sue you to court"? Kí ló dé tí àwọn legal team bàbá Mohbad tí wọn gbé àdúrà pé, "Okay, we are suing him to court"? Kí ló tó gbé Blessing? Àwọn tí ibi tí ọ̀rọ̀ gbé, at least ibì kan ni bàbá Mohbad ti gbọ́. Bàbá Mohbad was not there, but Àdúrà was there. Darosha was there. Blessing tí ò sí ń bẹ̀ ló pe bàbá ẹ̀ pé wọ́n ti pa Mohbad kan kàsára.
Ó kà sára.
Ó bo ni Blessing ti gbọ́? Ta ló sọ fún un? Báyìí mo ló gbọ́. Ọ̀nà wo náà gbégbà sọ fún? Ṣọ́ sọ fún physically ni? Ṣọ́ sọ fún electronically ni? Ṣọ́ sọ fún over the phone ni? What method náà fi sọ fún? Àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn yòókù tó wà ń bẹ̀ tí wọn ò tí ì fọ̀rọ̀ wá lẹ́nu wò, kí la ṣe sí? Kí wọ́n ṣe fún Darosha? Wọ́n sọ pé òun ló ẹ̀ bá mi, tí bàbá sọ pé wọ́n ti ẹ̀ bá mi sábẹ́ staircase. Kí ló ṣẹlẹ̀ sí aṣọ ẹ̀jẹ̀? A tún gbọ́ pé wọ́n nígbà tó ń sọ̀rọ̀ pé ó dàbí pé wọ́n tún fẹ́ máa dispel, but èmi ò tí ì gbà yẹn gbọ́ pé bóyá wọ́n ní bàbá Mohbad sọ pé bóyá àwọn ò ráṣọ ẹ̀jẹ̀. Aṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad rí, thank God pé bàbá Mohbad ní kọ́kọ́ ló sọ, àbúrò ìyá Mohbad náà tún testify to it. Ó dẹ̀ ń sọ another time tí yẹn tún jáde, ó tún sọ pé ìgbà tó yẹ pé àǹtí òun tóun bá ní kóun sọ̀rọ̀, àwọn ọlọ́rọ̀ nǹkan. Like, where are we going? Where? Èmi ti sọ fún yín lánàá, Alhaji, gẹ́gẹ́ bí n tẹ́ gbé wá pé àwọn aráàlú, àwa là ń jà fitafita.
Màmá.
Àmọ́ gbóṣùbà fún gbogbo abiyamọ.
Gbogbo abiyamọ tó ń jà, mo gbóṣùbà. Even on the side of Wunmi, mo gbóṣùbà fún wọn. Let's call a spade a spade. Alhaji, kí ni bàbá Mohbad tún fẹ́? Kí ni ìyá Mohbad tún fẹ́ kí aráàlú ṣe tí àìtí ṣe?
Ìyá kí Nàìjíríà parẹ́ nítorí tiwọn.
What do they want? Are they for justice? Tó bá fẹ́ justice, I'm challenging them. Justice should start from Baba Mohbad, Ìyá Mohbad, Àdúrà, Blessing and Darosha. Let's even leave Wunmi out of this now. Tó bá fẹ́ justice, I'm putting it to them. Kọ́ ṣe ìṣe abiyamọ. Alhaji, kọ́ ṣe ìṣe abiyamọ. Kọ́ jáde. Wọ́n ti sọ example kan níbí báyìí tí ọmọ tó lọ pa àwọn fellow student yẹ. Alhaji, ìgbà tọ́mọ yẹn sá lọ, àwọn òbí náà sá lọ. Alhaji, àwọn ọlọ́pàá fi ìpè síta pé àwọn tó bá bá wọn rí ẹni bọ́ náà ti mú wọn inú warehouse kan lọ́ lọ sá pamọ́ sí. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo sọ?
Bẹ́ẹ̀ni.
Wọn ò sọ pé torí pé ọmọ ló ṣe ẹ̀. Lẹ́yìn tí wọ́n prosecute ọmọ tán, ìyá àti bàbá lè ní wọ́n wà lẹ́wọ̀n. Torí kíni? Torí pé wọ́n sá lọ.
Wọ́n sá lọ. Ọ̀gá o.
And sá lọ yẹn mean pé it's either you conspire, it's either pé wọ́n believe pé tọ́mọ yẹn ṣe ó dáa, ẹ̀rù lè bà wọ́n, right? But ǹjẹ́ tẹ bá jáde, tẹ bá sọ tẹnu yín, kò sẹ́ni tó máa sọ pé ẹ̀yin lẹni kọ́ mọ́ kó lọ pààyàn, no. But ohun tẹ́ ẹ ṣe, interpretation pé ẹ sá lọ, interpretation pé then wọ́n tún sọ pé wọ́n ti pè wọ́n wá pé ìwà tọmọ yẹn ń wù school, school ti pè é, principal ti pè àwọn òbí ẹ̀, ó ní reaction tí wọ́n rí. Ìgbà tó wọ́n tún ṣàṣe má ṣe, kàkà kẹ́ dúró kẹ́ fáì kẹ́ sọ bọ́rọ̀ ṣe jẹ́, ẹ abscond. Silence is not an excuse in law. And ignorance is not an excuse in law. So ibi tí ọ̀rọ̀ ń lọ, tó bá yẹ pé ìlú tó dáa ni, I hate to say this, but this is the reality. Tá bá fẹ́ justice, tó bá yẹ pé nírú ìlú tá a wà ní, ẹ lọ béèrè lọ́wọ́ anybody, Jide Babs, they will turn the case towards Mohbad's family, his parents, because wọ́n á jẹ́ kó mọ̀ pé they are obstruct. Wọ́n ò dẹ̀ fi ṣeré ìlú yìí. Conspiracy, obstruction, you don't joke with it. Then pé ẹ wà níwájú adájọ́ ní law court, ilé agbára gbogbo ìlú, whatever evidence tẹ bá ti swear under the oath, tó bá padà tó lọ bá nǹkan míì, tẹ dẹ̀ ti swear, tẹ ti sọ bó ṣe rí, tó wá padà tó rí pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, it's not go area. But the bottom line ni pé ìlú tá a wà, ìjọba wọn ní agbára ju aráàlú lọ. Nítorí pé àwa ti relinquish agbára wa fún wọn pé kó máa ṣojú wa. But tó bá gbé ìjọba yẹn sílẹ̀, tó gbé title ta fún wọn sílẹ̀, àtijọ́ dìkan náà, wọn ò lè mú wa.
Wọn ò lè mú wa.
But gbogbo wa kọ́ la máa wà lórí àlééfà. That is the power that I trust on them.
Ẹ ṣe gan wọn.
And tó bá fail wa, we have every right láti call wọn to order.
Ẹ ṣe wọn.
So ìjọba wa, òun lèmi máa challenge. I don't blame them. Ohun tó ń sọ fún wa ni wípé gbogbo ohun tó ṣẹlẹ̀, àwọn tó nìkan àwọn náà bẹjọ́ jẹ́. That is a simple interpretation.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
But I'm now throwing it back to the Lagos State government, to the government of Nigeria. They should wake up from the slumber. Kó jẹ́ kí àwọn aráàlú ká ní interaction pẹ̀lú wọn. They should engage us. We want to engage with them. Kì í ṣe ọ̀rọ̀ Mohbad nìkan la máa dúró lé lórí. We want a better Nigeria. We want fairness, justice for every human being, for every citizen. Ìyà ń jẹ àwọn èèyàn, ebi ń pa àwọn aráàlú, kò sí iná, kò sí good health care. Where are we going? Àwọn ọmọ ò lè lọ sí school. Dilapidated environment làwọn èèyàn fi lọmọ fi ń lọ school. So ohun ta nísìn ni pé we should continue the struggle.
Ẹ ṣe gan.
A ready láti gbé bọn, a ready láti gbé ammunition. Àwọn tó bá lè gbé in a legal manner, fine, láti fi defend the country wa.
Country wa.
But àwọn aráàlú, what we have is our voice.
Ẹ ṣe gan ma.
So we will continue to advocate.
Ẹ ṣé gan.
Ẹ ṣe, Jídé bá.
Ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́ mà, ẹ ṣé gan mà.
Yes, sir.
Àwọn ọmọ mi wa ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn torí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, tí a bá fojú wò, kì í ṣe ní tó dùn mọ́ni nínú pé ibi tá a fẹ́ kẹ́jọ já sí, ibi tí àwọn èèyàn wà. Ẹ ló mà.
Ẹ káàsán, á rò pé kò sí bá ṣe máa wọlé náà, tẹ̀ ti gbàgbé ẹ̀ pé ìjọ́ mi à máa wọlé.
Ah, tẹ́ bá ti ó yẹ kẹ́ ti rí lórí kinní pé èèyàn kan ti wà lórí kinní nìyẹn.
Ó yé mi, ṣé wọn pé àìmọye èèyàn, èmi ò ń bínú sí nǹkan báyẹn. Ṣé wọn pé àwọn èèyàn, ìmọye èèyàn ló ń try ẹni tó bá wọlé sínú ẹ̀ ni. Nǹkan tí mò ń try láti sọ nìyẹn. Irú ìgbà mi tẹ́mi bá pèpè tí ò bá ti wọlé, màá ti wọ pé ojú ibẹ̀ yẹn, ìlà tó wà níbẹ̀ ti pọ̀ jù nìyẹn, èyí tó bá wọlé náà ni. Èmi ò bínú sí yẹn, àmọ́ kan sọ ni.
Yes ma. Ẹ káàbọ̀ sórí ètò. Yes ma.
Ètò, yeah, mo kí gbogbo ilé o, àti mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ o. Mo kí gbogbo àwọn tó máa ṣe birthday ní tẹ̀lé tẹ̀lé láì dẹ́ nìkan sí o.
Yes ma. Ẹ ṣé gan.
Mo kí wọn o.
Yes ma.
Long life and prosperity o.
Àmín.
Lórúkọ Jésù àti with health náà máa fi ṣe lórúkọ Jésù.
Àmín, àmín.
Àlàáfíà ara.
Yes ma. Àmín ma.
Ẹ rí ibi tá ti gọ́ sí ọwọ́ bàbá Mohbad ni pé nígbà tí, ṣé wọn pé nígbà tá kìíní yẹn bẹ̀rẹ̀, a sọ pé a fẹ́ gba lọ́ọ̀yà fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Àti wọ́n sọ pé wọ́n nídìí lọ́ọ̀yà tí àti Alhaji fi má bàa pé lọ́ọ̀yà tó ṣiṣẹ́ fún olóyè Sunday Igboho wípé àwọn mọ̀. Táwa sọ fún wọn pé a fẹ́ gba lọ́ọ̀yà fún wọn, tó wá sọ yìí pé àwọn ti ní lọ́ọ̀yà. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Láwọn tó pé ká kúkú dá owó fún wọn. Ṣé wọn pé tó bá yẹ pé àwa ní lọ́ọ̀yà tiwa ni, àwa máa máa sọ nǹkan tá a fẹ́ fún lọ́ọ̀yà tiwa. Lọ́ọ̀yà wa dẹ̀ máa fún wa feedback pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ ká wo, wọn ò fẹ́ jẹ́ ká rí àṣírí ibẹ̀ yẹn. Àwọn ti mọ̀ pé àwọn máa loot owó ń bẹ̀ yẹn. Tó wọ́n ti ń wò ni wọ́n ṣe kó. Torí ẹ̀ ní máa yẹn tó wà ní Àbújá yẹn, ìgbà tó ti rí àwọn system wọn yẹn, ó yà rọra sọ fún ọ pé èmi ò ní fún yín lówó o, èmi máa wá ẹni tó máa ṣe nǹkan yìí fún yín. Ìgbà tó ti rí pé kò sówó ń bẹ̀, wọ́n já pa ni. Ṣé ó ti yẹ yín jẹ? Wọ́n sá lọ́n tí wọ́n ní. Ṣé wá rí bàbá Mohbad, ibi tí òjò ẹ̀ ṣú sí, ibẹ̀ ló yẹ kó na àdó sí. Kì í ṣe ọ̀dọ̀ àwọn Naira Marley àbí Sam Larry. Tó bá wá na àdó síbi tí òjò ẹ̀ ṣú sí, àwọn náà máa wá sọ pé òkè o, Naira Marley o àti Sam Larry o, òun ló rán àwa níṣẹ́. Ṣó ti yé yín? Gbogbo àwọn tó wà lẹ́jọ́ yẹn ní kọ̀ọ̀kan ló yẹ kí wọ́n kó. Àwọn tó jó lórí wọn, àwọn ẹbí ẹ̀ tó jẹ́ bíi àwọn bíi Àdúrà, àwọn bíi Wùnmí, àwọn bíi Ṣífẹ̀mbámi àti àwọn mánéjà ẹ̀, gbogbo àwọn yẹn ló yẹ kí wọ́n kó. Kó sọ pé òkè wọn tó bá jẹ́ pé wọ́n wá justice lóòótọ́ o, orí justice ọmọ wọn wà lọ́wọ́ wọn, bí gbogbo èèyàn ṣe ń sọ, ọwọ́ wọn ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sàkámà ń jẹ ìtàn lò fún wa yẹn, ó jẹ wá, ṣùgbọ́n kò jẹ wá ń sìn. Àwọn gan ló yẹ ká máa pè ní bàbá Mohbad, Mr Lọ́ba alias Sàkámàǹjẹ. Ó yẹ kán máa pè wọ́n bẹ́ẹ̀, yeah, alias Sàkámàǹjẹ, torí nǹkan tó máa ń lò fáwọn èèyàn nìyẹn. Mo rò pórúkọ wọn nìyẹn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? So tó bá wá mọ̀ pé àwọn ń wá justice fọmọ àwọn, bó ṣe ń kígbe, because gbogbo èèyàn ti rí wọ́n sì pé wọn ò wá nǹkan kan, nǹkan tó fẹ́ jẹ ni wọ́n ń wá. So kọ́ lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Gbogbo ìgbà tó ń lọ lóòótọ́, ìgbà tó ń lọ sí coroner yẹn, ṣé wọ́n ń sọ̀rọ̀ ńbẹ̀ ni? Wọ́n ń sọ kankan náà. Wọ́n fún ní oògùn jẹ, wọ́n fún ní dómì, wọ́n fún kinní kan. Ìgbà tó ń fún ní dómì, ṣe bọ́ ọmọ sọ fún yín. Ìgbà tí Naira Marley tí wọ́n ń lé káàkiri, ṣe bọ́ sọ fún yín. Ìgbà tí Sam Larry tó ń lọ, ṣe bọ́ sọ fún yín. Ẹ̀yin náà lẹ sọ pé Naira Marley ó bá wí ni, ó kọ lọ́gbọ́n ni, àbí bó lè ṣe sọ ẹni ẹ kò ń ṣòro ló pọ̀ mọ́ òun yín, ó kọ lọ́gbọ́n ni. So ìyẹn ti fi mọ̀ pé Naira Marley ò mọ̀ nǹkan kan, but Naira Marley láàrin ẹ̀, ó tún ṣe àwọn nǹkan kan tó pè é pé ẹ wá o, ọmọ yín ṣiṣẹ́ fèmí o, ṣùgbọ́n kò ní àkáǹtì tèmi ń sanwó sí o, ibi báyìí, ibi báyìí, ibi báyìí ni èmi ń sanwó sí o. Ó déwájú, ó ń dẹjọ́, ń dẹ́yìn, ó daṣọ. Ẹ gbọ́ gbogbo yẹn náà nà, kí lẹ ṣe sí? Ẹ ṣe nǹkan kan sí títorí peanut tẹ̀sí máa máa rí gbà ní ọwọ́ Wùnmí, tó ẹ pé òun ló máa ń kówó fún yín, peanut àti ìyá àti bàbá ẹ̀, peanut tẹ máa máa rí gbà, ìyẹn ló jọ yín lójú.
So now, ẹ wá sọ pé kán mú wọn. Báwo náà ṣe fẹ́ mú wọn? Number one, lóòótọ́ wọn ò síbi tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Láti ẹ̀ sọ pé ok, assuming pé àwọn náà ṣe plan, èmi ò mọ, Ọlọ́run dáríjì mi o, àwọn náà ṣe plan pé kán ṣe báyìí, kán ṣe báyìí, wọ́n wá travel. Ok, àwọn tó wá wà ń bẹ̀ yẹn, torí tó bá jẹ́ ìlú ta wà yìí, àwọn tó kọ́kọ́ wà ń bẹ̀ lóòótọ́, àwọn yẹn ṣe nǹkan tí wọ́n ṣe yẹn, but àwọn tó kọ́kọ́ wà ń bẹ̀ yẹn náà kọ́kọ́ máa kó. Àwọn Naira Marley náà, wọn ò ní farare lọ, torí orúkọ wọn ti, even orúkọ ọba tó wà nínú ẹ̀ kò ní lọ.
Kò ní lọ.
Kò ní lọ láì fara no, kò sọba kankan. Bí president wa bó ṣe wà bí, tó bá kọjá yìí, á lọ nú ẹ̀wọ̀n. Á lọ nú ẹ̀wọ̀n. Tó ṣẹ́rí kọ́ba yẹn gan kò ní fi, kò ní kò díẹ̀ ò ní yọ sílẹ̀. Gbogbo wọn yẹn ni wọ́n máa mú lórí nǹkan tí wọ́n ṣe. Tí àwọn tó bá wá wà ní bá sọ pé òkè, àwọn lágbájá lágbájá tàmẹ̀dù ló rán àwa níṣẹ́, òun náà ẹ̀ṣẹ̀ máa include wọn mọ́nú nǹkan wọn Ìpè ok, àwọn eléyìí wà nínú àwọn tó ń rán àwọn lágbájá yìí níṣẹ́, but àwọn tó wà níbẹ̀ gangan gangan gangan, bí àwọn ọmọ yín, bí gbogbo ẹ̀, kí ló dé tí ẹ̀yin ò mú wọn?
Mọ́nú ẹ̀.
Kí ló dé tí ẹ̀yin ò fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́? Kí ló dé tí ẹ̀yin ò sọ yìí pé ah, àwọn eléyìí, àwọn eléyìí, àwọn eléyìí tí wọ́n wà, ẹ bá mi kó wọn sí gádí, tó bá jẹ́wọ́ lóòótọ́, àwa mọ̀ pé lóòótọ́ lè ń wá justice. Ṣé bí nǹkan tó fi bẹ̀rẹ̀ nìyẹn táwa fi tẹ̀lé wọn. Gbàtà wá rí wọn darí pé wọ́n withdraw, wọ́n withdraw, wọ́n withdraw. Tó bá yẹ pé àdẹ̀ kó sí wọn lọ́wọ́ nípa ọ̀rọ̀ lọ́ọ̀yà ni, àní lọ títí dìsìnyìn, because lọ́ọ̀yà táwa gbà gangan kò ní purọ́ fáwa.
Bẹ́ẹ̀ ni, a ti sòótọ́ ọ̀rọ̀ fáwa.
Kò ní purọ́ fáwa, torí àti mọ̀ pé òkè QH ló gba rẹ ló gba mí síṣẹ́. Ó dẹ̀ yẹ kí máa fún wọn ní feedback every time. Ok, lọ́ọ̀yà, nǹkan tá a fẹ́ kẹ́ ṣe fún àwa nìyí. Àwọn tó wà nulẹ̀, àfẹ́kàn kó wọn. Àwọn tó ṣe kíní kan, àfẹ́kàn kó wọn. Ṣé báyìí ṣe ńgbà tí Yomi bẹ̀rẹ̀ gbogbo ẹ̀, ṣé má bẹ̀rẹ̀ sí ní bu ni, torí àwọn ò fẹ́ kó máa ṣírí kan tó wà bẹ́ẹ̀. Torí ẹ̀ ní wọ́n ṣe attack Yomi. Wọ́n yẹ sọ pé èmi ni mo bímọ ẹ. Ok, ọlọ́pàá tó lóun fẹ́ bá yín sọ̀rọ̀ ẹ, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó yẹ kó wá pè mí. Èmi ni mo bímọ. Ọmọ wo lẹ bí? Ọmọ tẹ́ ẹ̀ náà ní wo lẹ bí? Ṣé bọ́ọ̀ náà níyàwó wọn ń sọ yẹn? Àwọn tó wà lẹ́sìn, ṣé wọ́n ná ní wọn? Ṣé gbogbo ẹjọ́ tó rọ àwọn takólò, àwọn ṣe kinní kan tó jẹ́ káànú wọn, àánú àwọn èèyàn ṣe wọ́n nìyẹn. Tó àwọn èèyàn ti rí pé bàbá yẹn, he is not where to be found as a bàbá. Àkàtẹ̀ gbé ti ya ìyá ẹ̀pẹ́ àsẹ́gbẹ́ kan, ìyàwó àwọn kan sẹ́gbẹ́ kan, òun gángan gángan tá tẹ̀lé. Kí ló dé tí ò tí ò tí tí kò ṣe nǹkan tó yẹ kó dùn mọ́ àwọn èèyàn nú? Náà ó wá lọ ń na àdúrà ẹ síbi tí òjò ẹ ò ṣú sí. Àwọn tó yẹ kó lọ, ò kó wọn, ó wá lọ ń pe Naira Marley ẹ kínní kan Marley. Tó ò nídìí ẹ. Tó bá já àwọn náà rán wọn ń ṣe, àwọn náà máa sọ pé lágbájá ló rán àwa ń ṣe, torí kò sẹ́ni tó fẹ́ kúkú tí ò ń ṣe tiẹ̀.
Tiẹ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn náà máa jẹ́wọ́. O ò lè kó àwọn yẹn. Tó bá wá fẹ́ kó wọn lórí bully lóòótọ́, á jẹ́ lórí bully, kì í ṣe lórí pé wọ́n pa ọmọ ẹ. Tó máa sọ àwọn kọ́ tó àwọn mi ò mọ báwọn ni báwọn kọ́, but àwọn ò sí bẹ́ẹ̀ ńgbà tí kinní yẹn ṣẹlẹ̀ nínú ilé ibi tó ti ṣẹlẹ̀. Ókè, gbogbo àwọn tó ṣẹlẹ̀ lójú wọn, wọ́n ń rìn káàkiri náà. Wọ́n tún mú kan nínú ọmọ ẹ̀ kó lè jẹ́wọ́, tún lọ bail ẹ̀.
Ó tún lọ bail ẹ̀.
So kí nìkan tó wá sọ fún wa? Àwọn èèyàn ń ṣọ̀dẹ̀ táwọn àwọn legal team wọn, bóyá wọ́n kàwé lóòótọ́ o, bóyá wọn ò kàwé o, bóyá wọ́n lọ́gbọ́n o, bóyá wọn lọ́gbọ́n, I don't know, because ó yẹ kó jókòó, yes, ó yẹ kó jókòó kó rò pé, "Ah, bàbá, nǹkan tẹ́ fẹ́ ṣe yìí kò rí bẹ́ẹ̀ o."
Kò rí bẹ́ẹ̀.
Àwọn tó yẹ kamú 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 lélẹ́yìí o, kì í ṣe àwọn eléyìí o. Ó ṣe àwọn ló yẹ kẹ́ mú. So kò kì í ṣe wàhálà. Ọgbọ́n ọdún yìí ni àwọn àgbàlagbà ní wèrè ẹ̀mí yìí ni ó ṣe bí òwe.
Wèrè ẹ̀mí Bẹ́ẹ̀ni.
So nǹkan bá tó bá jáde, tí nǹkan yìí bá jáde ń gbà míì, tó bá jẹ́ pé ó kan Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan burúkú kàn wá mọ́.
Àmín o.
Kó lọ́ọ́ fi lè ṣe àṣemọ́.
Àmín.
Ṣé ti yé? Tó bá jẹ́ èèyàn kan tí wọ́n fẹ́ help pé ní kankan, ó yẹ kó mọ̀ ká wọ́n máa wò ó fínífíní pé yes, a fẹ́ help ẹ̀, but àwa máa ṣe báyìí, máa ṣe báyìí fún ẹ. Tó bá ní ẹ kówó wà nínú, kò sí owó, máa lọ́nà ẹ̀, kò sí wàhálà.
Kò sí owó, Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò sáyè jìbìtì mọ́, kò sáyè sàkámà ń jẹ. So bó ṣe wà nìyẹn, jẹ́ kí n fi platform sílẹ̀ fẹ́ lòmíì o.
Ẹ ṣé máa yín tí ẹ ní last caller.
Abáyé tó máa sọ̀rọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé, adúpẹ́ mà. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sí ètò ní èní. A ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, current affairs, fún iṣẹ́ wa fún tọjọ́ tòní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ olùdarí àti Alága wa ní QH Radio, Alhaji Quadri Hamzat, adúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe gan-an. Èmi Balógun Babájídé, ní orúkọ gbogbo àwọn tí a jọ ṣètò, TJ of Ghana àtàwọn behind the scene pátápátá, adúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe. À ń dágbére wípé ó dàárọ̀ o, ká sùn láyọ̀, ká jí láyọ̀ lágbára Elédùmarè. Ànírógun gbàmígbàmí, ànírógun àsárípè lágbára Elédùmarè. Èmi ti yín tòótọ́, Balógun Babájídé, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.